Gbé fọtí lé mi ní ìjó tútù.
Ẹ́.
Òun àti Máìkì wọ́n dàgbù ló bá kí ni mo fọ́gò bẹ́ẹ̀ bọ̀tí mo ti bá fa wà láàrin o, Wàsíù Àyìndé.
Wàhálà pé kí ni?
Bàbá Aládò ló ń sílé sọlọ, àwa lọ àtàwọn ọlọ́fà, ọlọ́fà dẹ́ gbé wá 1,000 dání báyìí. Aláyé dẹ̀ náwó, kò dẹ́ kí wọn. Mo ní, "Ah, aláyé já máa lọ, tó bá kí ẹ̀ dẹ̀ já máa lọ ká kúrò, ká máa lọ ká kúrò lágbo wọn." Pé kí ló sọ pé gbé fọ̀tí fún mi ni tilẹ̀ tọ́lọ́ gbé fọ̀tí lé mi ní ìjó tútù.
Ẹ́.
Òun àti Máìkì wọ́n dàgbù ló bá kí ni mo fọ́gò bẹ́ẹ̀, bóyá lọ ni ẹ bóyá lọ káwọ́ ọ́fíìsì wa, àwọn yẹn ṣáà ní àjànsípà ò bá ti má ṣe bẹ́ẹ̀, mo ní kó gbá mi létí sàrà. Wọ́n yẹ lọ ni ẹ bóyá lọ gidi ni ẹ, wọ́n bá lọ káwọ́ ọ́fíìsì wa, wọ́n tó 50 làwọn yìnbọn gbà gbò ní àjànsípà ti dá. Mo lẹ́ẹ̀fẹ̀ bá àtàwọn ọ́fíìsì lẹ́yìn bó ọ́fíìsì lèmi, kírobo ló lídìí wọn, kírobo mú ṣe máa ṣe dé òun dàtọ́ náwó sí báyìí, kírobo ní àgí ló ṣẹlẹ̀, Jasper ọba àlùkọ. Mo ní wọ́n gbá mi létí ni àwọn ẹbí bẹ́ẹ̀, odidi ìlú lẹ gbá létí, aláàjì kò yẹ kó lọ bẹ́ẹ̀. Àwọn ọmọ Wàsíù, ọmọ ẹkùn tó kú lẹ́nu ijọ́ mẹ́ta ìmúṣẹ ẹ, àbúrò kàpó, òun náà wà bẹ́ẹ̀ kọ́ ní àwọn odidi ìlú kan lẹ gbá létí, kò tẹ́ lọ́rùn. Bóyá lọ pé bàbá aládùn gangan nìyẹn. Bàbá aládùn bá bọ̀ ní Yorùbá ní sòtì rí kó ti dá wàhálà. Bọ́n ṣe bọ̀ bọ̀ kàn lóṣù bá dìde bá kúnlẹ̀ pé ẹ sà, mo ní kọ́ kí yẹru gbogbo kí yẹru, mo ní ẹni kí yẹru dá máa lọ. Mo ní bọ́n ṣe gbá mi létí lójú agbo nìyẹn. Ah, bàbá aládùn onígbọ́ ó gbá eléyìí alágbára ló gbá létí. Èmi ni bàbá aládùn tún sọ̀pọ̀. Bàbá aládùn wà ní kí n lọ jókòó, wọ́n lọ kọ́tí fún mi. Ó gbá alágbára létí, kí ni ẹ tó máa gbá lágbára létí? Ó fẹ́ bàbá tí jáde. Ṣé mo lọ jókòó, mo wá jókòó pẹ̀lú àwọn ṣínà àkànní àdẹ̀ṣe fàájì wa lọ. Gba OPC ẹ wá ráàdì mi tọrọ ọmọ ìyá mi ní gbogbo wọn. Wọn wá dúró tì wá àti gbà àwọn aṣọ àti káká aṣọ. Mo bá di jọkọ ṣínà àkànní ṣòkú yes sport club, bó ṣe wá nìyẹn. Ilé mi ló máa mọ̀ mo ṣe fẹ́ máa lọ báyìí, mo cross ẹni ẹni ọ̀gbẹ́ni alájì ẹgbàá náà pé bẹ́ẹ̀ mi rè tẹ́ gbá létí sọ̀nà. Torí àwọn ọmọ tó tẹ̀lé bíi mẹ́ta kan bá ní ní sùúrù, ní sùúrù kẹ gbà gbà, àwọn méjì wálẹ̀ wọ̀ tó ní ilẹ̀ báyìí, ní sùúrù bá ẹ̀dà tí mo tí kàkà fọ́gò bá ẹ̀dà. Ó ní ẹ̀ máa ní sùúrù. Bàbá tó gbé mọ̀dàmọ́dà bá gbélé, ó bá sáré sílẹ̀kùn, ó ti wọlé pé ó bá tilẹ̀kùn mọ́ ẹ. Báyìí lọ pé ṣínà àkọ́ní rẹ̀, ṣínà àkọ́ní bá dé ló bá ń bẹ̀ mí ní Jasper, jọ jọ, torí Ọlọ́run, ó dà jọ, má bínú jọ, àwọn fọlọ́ oró tí mi báyìí fílẹ̀ nìyẹn pé ó ọwọ́ òyẹ́ ló ṣe jẹ́ pé mo sọ pé ẹlòmíì kò mọ bábu ara ẹ̀. Ohun tí mo wá ṣe fún yẹn, ìjọ tó fẹ́ wá play sport club yẹn, àwọn àdìrọ̀ ló jẹ́ ìyá ẹ̀. Ibẹ̀ làdìrọ̀ ti ní máàkì ojú yẹn kó tó kú yẹn. Ìgbà tó bá wá wọ́n pè sí pàṣẹ bẹ́ẹ̀, determination àìdè bá wá eru wa máa lọ. Èmi ò dẹ́ ń lọ bí tí ó kàn mí lọ́wọ́ lẹ́sẹ̀. Wọ́n yẹ lọ́ fún aláàbòṣe ní kó súnmọ́ wọn nìyẹn. Nígbà security yẹn ti ń nà lọ ti ṣe léṣe lójú, èmi ò lọ rú bẹ́ẹ̀.
So ẹ̀ka ń tàtẹ́ ní pẹ̀lú Wàsíù Àyìndé ní bọ́n ní ìsìn tó bá ń pè é lè náwó náà.
Àà, mo lè náwó lẹ́yìn ẹjọ́ òkú ìyá Ṣẹ̀fíù, ó ti rí mi dáadáa. Ààrẹ bá ti pàṣẹjọ́ bọ̀, ó wá wò mí gbàtà ké wá ní pàṣẹ wá ní ẹ̀ wò ó ní mo ti rántí ẹ Jasper aláàjì wọn á ní má bínú ọjà ó láwọn ibi àtàbúrò mi ti parí ìjà, ó dẹ̀ ti tán síbẹ̀ àti pàdé láì mọ̀ ya aago tí mo tẹ̀ láwọn Gan.
Ojú ti rí tó o.
Ẹ̀yin ènìyàn wa. Wàsíù Àyìndé ti lulẹ̀ nílé ẹjọ́ o. Ilé ẹjọ́ yarí o, wọ́n láwọn ò lè ṣe ohun tí Wàsíù fẹ́ o. Wàsíù Àyìndé ó ti fìdí rẹmi nílé ẹjọ́. Wọ́n ti da ẹjọ́ Wàsíù nù nílé ẹjọ́ lẹ́ni o. Tẹ́ ẹ̀ bá nígbàgbé, ní ọ̀sẹ̀ tó kọjá, Wàsíù ó gbé gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún, gbé wọn lọ ilé ẹjọ́ o, àti àwọn márùn kan nídìílé Fìdípọ̀tẹ̀. Lára wọn ni Sọ̀ní Kúkú wà tó gbé lọ ilé ẹjọ́. Ṣùgbọ́n nílé ẹjọ́ lẹ́nìí, adájọ́ da ẹjọ́ Wàsíù nù o, látàrí wípé òun fẹ́ jẹ ọba Àwùjalẹ̀ tuntun tilẹ̀ Ìjẹ̀bú. Ìyẹn ni àpèrè tó sílẹ̀ tí wọ́n fẹ́ fi ẹni tó máa jẹ́ sí. Ẹ wo, ẹ̀yin ènìyàn wa, àṣírí ńlá mi ló ti padà tú yìí o, látàrí bí àwọn ọmọ ìdílé Fìdípọ̀tẹ̀ wọ́n ti jáde, wọ́n sọ̀rọ̀ nínú ètò tẹ́ fẹ́ bá wa wò yìí. Ní ìdílé Fìdípọ̀tẹ̀, wọ́n ní Wàsíù wípé kò fi ibi kankan tọmọ́ àwọn o, wípé Wàsíù kì í tẹ̀ ń ṣe ọmọ Ìjẹ̀bú rárá ni.
Wọ́n ní ọmọ Èkìtì ní Wàsíù o. Hey, Wàsíù, ẹ̀sìn àgbáyé gidi leléyìí o. Wọ́n ní Wàsíù ò fìbì kankan mú àwọn wípé ní gbogbo ilẹ̀ Ìjẹ̀bú pátá ni wọ́n ti ní ìdílé kọ̀ọ̀kan ti ní agẹmọ tí wọ́n ń sìn, ìyẹn ní òòṣà agẹmọ tí wọ́n ń bọ. Wọ́n ní kí Wàsíù kó sọ orúkọ òòṣà tí wọ́n ń ṣe ní ìdílé rẹ̀, kó dẹ̀ dárúkọ bàbá ẹ̀. Ẹ̀yẹ́ bá ṣáà ní ẹ̀yẹ́ bá ní bàbá, wà mú orúkọ ẹ̀, wàá mú orúkọ bàbá bàbá ẹ̀. Wọ́n ní kí Wàsíù kó dárúkọ bàbá ẹ̀, pé ta ni bàbá ẹ̀ ní ilẹ̀ Ìjẹ̀bú, kó tọ́ka sí. Torí Wàsíù ń kira ẹ̀ pé òun jẹ́ ọmọ Anífowóṣe. Wọ́n ní kì í ṣe Anífowóṣe ló bí Wàsíù o. Àṣírí ńlá lélẹ́yìí tó tú yìí o. Ẹ wo ẹ̀yin ènìyàn wa, Wàsíù ó ti padà tẹ́ po o.
Àwọn èèyàn ń pè lọ́tún lọ́sì, ó dẹ̀ ní kí n béèrè question díẹ̀ kí n tó bẹ̀rẹ̀ ètò yìí, so that so ẹ̀yin tẹ́ bá mọ̀ ń pa, tẹ́ ẹ mọ ìtàn, pé kẹ́ ẹ lè dá wa lóhùn. Wọ́n ní wọn kì í jẹ, pé ẹni tó ń jẹ olórí ọmọ ọba ò kì í jọba. Ẹ jẹ́ máa bá mi dé o. Wọ́n ní ṣé ẹni tó ń jẹ olórí ọmọ ọba máa ń jẹ ọba ni? Èkejì, wọ́n ní ṣé adé orí adé máa ń sùn ta ni? Àwọn question tó ní kí n béèrè lọ́wọ́ àwọn èèyàn ní. Ẹ̀kẹta, wọ́n ní bàbá pupa òun ní àwọn ọmọ oní ọmọ Ìjẹ̀bú Òde. Wọ́n ní bàbá pupa tó wá, òun dẹ̀ ló wá láti Fìdípọ̀tẹ̀. Fìdípọ̀tẹ̀ tó dẹ̀ ti wá yẹn, wọ́n ní ọmọbìnrin náà jẹ́ ní Fìdípọ̀tẹ̀. Èmi ò ṣe ọmọ Ìjẹ̀bú o. Àwọn nǹkan tí a rí behind the scene tí ó pọ̀ ní oríṣiríṣi tí a gbọ́. So àwọn question kan wà tó ń ní kí n béèrè pé ṣé ó possible pé ẹni tó bá jẹ́ olórí ọmọ ọba, ṣó máa ń tún padà jọba ni? Pé kẹ́ ẹ kí n béèrè lọ́wọ́ àwọn èèyàn sódà kan lè là wá lọ́yẹ̀ sí i. And now bọ̀dá Wàsíù tún lulẹ̀ nísìnyí. Wọ́n dẹ̀ ní kí n pé ṣé pé ta ni bà ẹ rí i pé wọ́n ní ta ni bàbá bọ̀dá Wàsíù, pé ìyá ẹ̀. Ẹ̀yin èèyàn, màá ṣí òpó sílẹ̀ because mi fẹ́ sọ eléyìí tí mi ò mọ̀, but ọ̀rọ̀ pọ̀. Èmi máa mu ní bẹ́ẹ̀ ṣe wọlé ní kọ̀ọ̀kan. Sister mi Yétúndé ló kọ́kọ́ wọlé. Ṣé ẹ ti, Sister Yétúndé, ẹ káàbọ̀ sórí ètò.
Ma.
Ẹ mo kí yín.
Mo kí everybody mo bíbá.
Ẹ bá wa dá sí i.
Yeah.
Ẹ jọ̀ọ́, Ẹ ti gbọ́ question tí mo béèrè kẹ́ tó kẹ́ bá mi dáhùn yẹn.
Ẹ ṣeun. Mo gbọ́.
Ok.
Mo gbọ́, mo gbọ́, mo gbọ́. Yeah. Mo kí everybody pé ẹ kalẹ́. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní court lẹ́ni, to be honest, ẹ mọ̀ pé mi ti sọ bíbá àǹtí Maureen pé it is dead on arrival.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, ẹ ti sọ sọ ẹ sọ ẹ sọ ẹ sọ ẹ sọ.
Because I come from I come from a legal background. Mo dẹ̀ wo case yẹn dáadáa, mo dẹ̀ rí pé kò síbi kankan tó ń lọ. So mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo prediction mi actually came to pass.
Everything.
Now màá bẹ̀rẹ̀ pẹ̀lú question tẹ́ bèrè yẹn pé ṣé olórí ọmọ ọba ṣó máa ń jẹ ọba ní Ìjẹ̀bú? No. Olórí ọmọ ọba ò kì í jẹ ọba. Tó bá pè é gan lólórí ọmọ ọba, kò mean pé ó wà entitled. It's more of like honorary.
Màá ó tún kọ ẹyọkọ, mo ti rántí sí. Wọ́n ní ṣé ẹni tó jẹ́ ọmọ oyè ọmọ ọba tó máa ń joyè nínú ìlú ẹ̀ ni, ó máa ń ṣolóyè nínú ìlú ẹ̀ ni, pé kò ń ṣẹlẹ̀, pé ó lè lọ jẹ oyè níta, pé kò wọn ò lè fi jẹ oyè tó jẹ́ ọmọ, tó jẹ́ prince, ọmọ ọba gbogbo ẹni tí ọba tọ́ sí.
No. No. Bẹ́ẹ̀ni, òótọ́ ni pé he is already a prince, so oyè yẹn láyé ara tiẹ̀, oyè kan ni tó yẹ yín nísìn. So kò tún lè jẹ oyè tó tún jẹ ọmọ bẹ́ẹ̀ yẹn tó yẹ yín sìn. Ó lè lọ joyè ní àti ìgboro o, kó wá kó gbé wọlé o. Ah, but no. So then màá wá dáhùn last one tẹ́tí, apart from ọmọọba ẹni kí èwo lẹ́tún béèrè náà tí máa ń rántí.
Wọ́n Ní pé ṣé orí adé ó máa ń sùtà ni?
Mo ti dáhùn. Ah, fún kò ń ṣe Ìjẹ̀bú nìkan, ní gbogbo ilẹ̀ Yorùbá, wọ́n á sọ pé especially tó bá ti ṣe pé you come from
A royal family.
from a royal home, especially tó bá ṣe pé o wà close mọ́ ibẹ̀, tó wà ní line, tó wà ní line ní kíní yẹn, wọ́n á ní wọ́n gbọ́dọ̀ gbé ẹ padà wá sílé. Ṣe understand by say mo mọ kíní yẹn because my mom comes from ṣé mo sọ fún yín pé màmá mi Ìjẹ̀bú Ifẹ̀ ló wà.
Ẹ sọ bẹ́ẹ̀, ẹ sọ, ẹ sọ.
So we have five prominent family ní Ìjẹ̀bú Ifẹ̀.
Àǹtí Maureen, Ìjẹ̀bú lẹ́fẹ́. Ẹ mọ̀, tá a bá ń sọ pé nǹkan wà prominent níjẹ̀bú, language to common ní Ìjẹ̀bú ni. They are always prominent family. Ṣẹ́rí five family yẹn ló ń gun ẹṣin níjẹ̀bú fẹ̀.
Bẹ́ẹ̀ ni, àwa náà
Family mumsy mi wà lára five tó ń gun ẹṣin yẹn. So ó jẹ́ kí n mọ a lot, and then mo tún láyọ̀ láti sọ fún everybody níbí báyìí pé gbogbo kábíyèsí nílẹ̀ Ìjẹ̀bú lọ́mọ̀ pé Wàsíù kò tán mọ́ Jẹ̀bú. Mo tún sọ ilé fún mo fọwọ́ gbáyà. So kí wá padà lọ sí gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Àǹtí Maureen, ẹ mọ̀ pé mo ti sọ gbogbo ọ̀rọ̀ yìí. Tẹ́ bá rántí pé mo sọ fún yín pé Wàsíù ò tán mọ́ Jẹ̀bú, tẹ́ bá rántí gbà yẹn, tẹ́ bá rántí pé mo sọ pé Wàsíù, pé stepfather ló tán mọ́ Jẹ̀bú, ṣé mọ̀ pé nǹkan tí Balógun sọ ni? Ẹ ṣeun. Kẹ́rí ẹ, wọ́n ní pásítọ̀ òkè níyì nílé tiẹ̀, but ìgboro ló ti máa ń níyì. Ṣé mo wà privilege láti rí, ṣé mo ibi tí máa ti ń rí information ti tèmi growing up, like I said. Ṣé tẹ̀ rí Ìjẹ̀bú-Fẹ̀ yẹn náà? Ṣé mo pé Ìjẹ̀bú-Fẹ̀ ó ti ń exist before kọ́bàǹtà gan tó dé? Ìjẹ̀bú-Fẹ̀ ti wà ń bẹ̀ 1450. Ọbàǹtà wọlé dé ní 14, ó wọlé dé ní 1470. Ṣe understand? So that means pé Ìjẹ̀bú-Fẹ̀ ti ń rinlẹ̀.
Ẹ máa sa, ẹ máa sa wọn o.
Yeah, so ẹ jẹ́ mọ̀ nǹkan tó máa ń sọ pé ọba ń ta, ẹ mọ̀ Ìjẹ̀bú Òde nìyẹn, ọba Ìjẹ̀bú Òde lọ́ba ń ta. So Ìjẹ̀bú Ifẹ̀ ti wà nílẹ̀, ó ti rinlẹ̀ tó di pé ọba ń ta wọlé débi bẹ́ẹ̀. So ó jẹ́ kí n mọ̀, because of my mom's background, ó jẹ́ kí n mọ̀ oríṣiríṣi, ṣe mọ̀, àwọn secret míì gan tó ṣe pé kò gbọ́dọ̀ bọ́ síta. So I know some of those things. Ṣó yẹ yín báyìí nísìn? So but let's keep that aside. Lára ibẹ̀ náà, source yẹn wà lára ibi tí mo ti mọ̀ pé Wàsíù ò tán mọ́ Ìjẹ̀bú.
Ìjẹ̀bú.
Tó yẹ báyìí sìn, because ìdílé mẹ́ta ló ń jọba ní Ìjẹ̀bú-Fẹ̀. Tó yẹ báyìí sìn? So I know what I'm saying. Mi ò kàn fẹ́ mẹ́nu lọ bá compound name wọn because ó bá lọ di pé Wàsíù ń rán tọ́ọ̀gì lọ bá wọn bẹ̀. Ṣe mọ̀, èmi wà bíbá ìlú sọ̀rọ̀ bí tó yẹ ń sìn, but mi ò fẹ́ kó ṣe pé mo máa put one at risk, so mi ò lè dárúkọ. Tó yẹ ní bá dárúkọ ń sọ máa mọ̀, very prominent family, very well known. Tó yẹ báyìí sìn? So Wàsíù kò tọmọ́ Jẹ̀bú-Fẹ̀. Ṣe rí gbogbo investigation
Ọmọ Ìjẹ̀bú Òde, Ìjẹ̀bú Òde là ń sọ o.
Ẹ sọ́ọ́ni, kò tọmọ́ Jẹ̀bú. So Ìjẹ̀bú generally ni, generally. So ó ní Balógun Èkó wá gbé jáde yẹn. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo nǹkan tí mo sọ yẹn, onímọ̀ yẹn wá confirm pé stepfather ẹ̀, bàbá ṣẹ́rí ẹ̀, Wàsíù original ọmọ Èkìtì ni, àti father side o àti mother side o, Èkìtì pọ́nbélé ni. So yẹn sì now ẹ ti wá mọ bó ṣe di Fìdípọ̀tẹ̀. So it's not possible ní Ìjẹ̀bú, 'cause there is nothing by default, because èèyàn kan wá síbẹ̀ tó wọ́n prove default.
Ẹ̀gbọ́n àdẹ̀rí mọ́ látijọ́ yẹn.
Bẹ́ẹ̀ kò jẹ́ kò apply sí royal home, because tó by blood ni, blood lọ fi ń ṣe. So by blood, Wàsíù ò tọmọ Ìjẹ̀bú, kò tọmọ bí kankan níjẹ̀bú, Ṣàgámù, Rẹ́mọ, anywhere, kò tọmọ wa. So kò lè wá by default. I want people to understand this. So àwọn tó ń fight fún, it is time now you give up the ghost. Ẹ ti rí pé àṣírí dẹ̀ ti wá tún sí. Èmi náà ti gbọ́ gbogbo kíní. Ẹ bá wo orí péjì mi, ó ti wà bẹ́ẹ̀, mo ti load ẹ̀ síbi bẹ́ẹ̀, mo ti gbọ́ gbogbo ẹ̀. Mo ní ìwẹ́, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé má ní ìwà confirm gbogbo nǹkan tá à ń sọ.
No, èèyàn mi pè mí ní ẹ má bínú sis, èèyàn kan pè mí láàárọ̀ yìí, ó dá àwọn orúkọ kan fún mi, ó dárúkọ Bàbá Pupa. Wọ́n ń gbé ní ẹ̀gbẹ́ ilé Bàbá Pupa lẹ́kọ̀ọ́, pé Bàbá Pupa ọkọ ìyá wa Bọ̀dà Wàsíù ni. Bọ̀dà Pupa, Bàbá Pupa ló wá láti Jẹ̀bú Òde, ọmọ Ìjẹ̀bú Òde. Wọ́n dẹ̀ ní ọmọ ìdílé Fìdípọ̀tẹ̀ bọ̀, ọmọ obìnrin ló fi tan mọ́ Fìdípọ̀tẹ̀.
Bẹ́ẹ̀ni, ṣe rí báyìí, Wàsíù òun nìkan ni màmá ẹ̀ bú fún bàbá ẹ̀. Wàsíù ní àwọn ọmọ ọba, ó ní àwọn ọmọ ọba kan.
Wọ́n máa fún yín lórúkọ wọn sìn, wọ́n ti wọ́n fún mi láwọn orúkọ kan bọ̀, máa send ẹ̀.
Ó dẹ̀ ní àwọn ọmọ ọ̀yá, ṣùgbọ́n òun fúnra rẹ̀ single handedly nìkan nìyẹ́ ẹ̀ bí fún bàbá ẹ̀. So Èkìtì
ní wọ́n ní kí ni ẹjọ́ orúkọ tó ń sọ Musa.
Ẹ Musa, Àdìsá Musa.
Àti Àdìsá yẹn.
Bẹ́ẹ̀ni, which tí ò ṣe.
Ó ní ọ̀rọ̀ tó ń sọ níbẹ̀ bọ̀, mi tí ì fẹ́ sọ, kó má jẹ́nu mi náà máa ti kọ́kọ́ gbọ́. Ẹ máa sọ lọ o.
Ok, so Musa kì í ṣe surname ní Ìjẹ̀bú, ní gbogbo ilẹ̀ Ìjẹ̀bú. Musa is not a surname. Musa will come as a first name. Àti kò ṣe tó bá wà ṣe kò ṣe orúkọ tó common, but Àdìsá ò sí ní, to be honest, mi ò gbọ́ rí.
Ṣé Àdìsá Muslim name ni?
Islam ni, so ṣe rí i pé kò fi taratara kan
tó anybody lè jẹ́ Àdìsá, so
Àdìsá, ẹ má bínú, mo kàn kọ́ mi bẹ́ẹ̀. Àdìsá ò kì í ṣe Muslim name.
Ó tọ́nù.
Àbísọ ní Àdìsá.
Ṣé Jẹ̀bú jẹ́ Àdìsá ni?
Ìjẹ̀bú ò kì í jẹ́ Àdìsá, kì í ṣe orúkọ Ìjẹ̀bú ládìsá.
Wàhálà wà o.
Wá lè ti wá wọnú ara wọn ní ìsìn bọ̀.
Wàhálà wà o, Ọlọ́run Elédùmarè, nǹkan ń ṣẹlẹ̀ o.
Wa sí ìṣẹ́ máa sọ̀rọ̀ lọ.
Nǹkan ń ṣẹlẹ̀ o, nǹkan ń ṣẹlẹ̀ o.
Okay, so bí mo ṣe ń sọ ọ̀rọ̀ mi lọ, so Wàsíù ó ti lulẹ̀. So nísìnyí tí gbogbo àṣírí ẹ̀ ti wá tú, and mímí tí a bá tún rántí, mo ní máà yìí ti try ẹ̀ ní sọ̀rọ̀ kó tó di pé ó fi Èkó lẹ̀.
You said it, you said it.
Èkó kọ́, bẹ́ẹ̀ ni, Èkó kọ́ pátápátá, ó wá wá sí Ìjẹ̀bú. And I want to say this, mo jẹ̀ tún sọ, this thing is very personal to me, and I will tell you why it's personal to me. Now, màá disclose the father side mi so that Wàsíù á lè mọ ibi tó máa gbé ọ̀rọ̀, tó bá máa gbé ọ̀rọ̀ ẹ̀, tó bá máa file ẹ̀, tó bá fẹ́ sue mi, á lè mọ ibi tó máa gbé wá. Now, it's my mother's side that comes from that Ìjẹ̀bú Ifẹ̀ mọ́ gbogbo àwọn Ìtẹ̀lé ọ̀hún. But ṣẹ́wárí, my father is Ọbàntà. Bàbá sọ pé Ọbàntà, that's Ìjẹ̀bú Òde. And
Ọmọ Ìjẹ̀bú Òde nìyẹn.
Bẹ́ẹ̀ni, ọmọ Ìjẹ̀bú Òde ni mí, bẹ́ẹ̀ni. And then if you go to Adébánjọ, ò ń ṣe orúkọ kékeré kan ní Ìjẹ̀bú Òde.
Okay, you are Adébánjọ.
If you go So, bẹ́ẹ̀, if you go to Ìmẹ̀pẹ̀, ẹ bá béèrè àwọn Adébánjọ, wọ́n á sọ fún yín, wọ́n á sọ fún irú iye ẹbí tó jẹ́. Then ká fi bíbẹ̀ yẹn lẹ̀, my grandmother, gbogbo ọ̀nà GRA yẹn ló ti wá, ibi tí o ti lọ gbalẹ̀, Wàsíù, àbó gbalẹ̀ ńbẹ̀. Ibi ibi tó ti lọ
Wọ́n ní èèyàn tó gbalẹ̀ yẹn, wọ́n ní èèyàn tó gbalẹ̀ ti ẹni ibi tó kọ́ ṣé Òṣùgbọ́lá, kí lorúkọ ilé yẹn? Wọ́n ní èèyàn yẹn ti wọ́n dárúkọ ẹ̀, wọ́n ló ti pa.
Ojúṣàgbọ́ ọlá.
Ibi tó ń kọ́ ojúṣàájú yẹn pé èèyàn kan ló ní ẹni tó dẹ̀ ní wọ́n náà gbà lọ́wọ́ wọn. Èmi ò mọ o, allegedly ni, èmi ò mọ wọn.
Ṣe rí gbogbo, kò ń ṣe gbogbo, almost gbogbo ilẹ̀ tí Wàsíù ní níjẹ̀bú, almost ó gba gbogbo ẹ̀ ní. Ṣe rí hotel yẹn, ṣe wọ́n pé kò ń ṣe plot kan, kò ń ṣe two plots or three plots or four plots. It's a very big hotel. Wọ́n ṣe èèyàn kan wà bẹ́ẹ̀ tó ẹ̀bùrò ẹjọ́ ẹ mú ìtara yẹn.
Ẹ jọ Ẹ mute náà, emperor máa gbé ẹ mute, ẹ jẹ́ ìrora yọ yín. Please, if you join, I plead with you, if you join, just mute yourself. I will give you, you will have your chance. Please go ahead, ma.
Yeah, tẹ́ bá wo hotel yẹn, it's a very mighty hotel, very big. So kò ń ṣọ̀rọ̀ one plot, two plot, three plot, four plot, five plots. Ó gbalẹ̀ lọ́wọ́ àwọn èèyàn tó pọ̀.
Ẹ bọ̀, ṣé wọ́n sanwó fún wọn ni, wọ́n settle wọn ni?
Àní wọ́n lọ gbébọn sí wọn lọ́rùn, wọ́n gbalẹ̀ lọ́wọ́ wọn, ó rọ́ tọ́ọ̀gì lọ síbẹ̀. Because
Wọ́n ní èèyàn tó jẹ níbi tó ń kọ́ yẹn sípò ti pa ẹ́. So ẹ go ahead.
So àdúgbò ibi tí grandma tèmi ti wá nìyẹn, àdúgbò side gbogbo bí ọ̀nà GRA yẹn. So kó lè mọ̀ pé information yẹn ó ń tẹ̀ mí lọ́wọ́, gbogbo bó ṣe ń ṣe kinní yẹn. Nǹkan tí inú ṣe wá bí mi time yẹn, because Awùjalẹ̀ is a person I really respected. Gbogbo àwa Ìjẹ̀bú wa respect Awùjalẹ̀ bẹ́ẹ̀, máa mọ̀ ẹni tó bá mọ̀ Ìjẹ̀bú dáadáa kì í sọ̀rọ̀ sí Awùjalẹ̀. Mo wá gbọ́ pé wọ́n lọ sí palace Awùjalẹ̀, gbọ́ nípa ẹ̀ pé wọ́n lọ sọ fún Awùjalẹ̀ pé nǹkan tí Wàsíù ṣe kiri nígboro rèé. Wọ́n ní Awùjalẹ̀ ò jẹ́ sọ kankan sí. That was ibi tí mo ti kọ́kọ́ bẹ̀rẹ̀ sí wá ní, okay, something is wrong somewhere, nǹkan báyìí lọ nígboro. Wọ́n dẹ̀ lọ ti kó dé palace, Awùjalẹ̀ ò jẹ́ ṣe nǹkan kan sí. Okay, that means pé Awùjalẹ̀ support bọ̀bọ̀ yìí. Kẹ́ lè mọ ibi tí mo ti ń gbin oróbọ̀ dánú bọ̀ fún Wàsíù, because it's personal to me. Ṣe understand báyìí nísìn? Now, nígbà tẹ́mi ti mọ̀ tipẹ́tipẹ́ wípé òótọ́ mọ́ Ìjẹ̀bú, o tún lọ, o tún lé àwọn ọmọ Ìjẹ̀bú gọ́gọ́gọ́gọ́gọ́, o tún lé wọn lórí ilẹ̀ wọn. I want everybody to learn from this. The reason tí mo ṣe ń padà lọ síbi ọ̀rọ̀ kan gbalẹ̀ yẹn, ṣé wọn pé kò tán mọ́ nǹkan tá a sọ sí? Mo fẹ́ advice everybody bí yìí ni pé kò sí bó ṣe lè nice tó, má fún àlejò láyè débi wípé I feel comfortable tó ṣe pé I wá snatch right wọ ọmọ onílẹ̀ gangan, I wá gbà mọ́ ẹ lọ́wọ́. Everybody should learn from this. I hope pé I understand nǹkan tí mo try láti sọ yìí. Now, ìwọ tó jẹ́ ọmọ Èkìtì, tẹ́mi tẹ́ mọ̀ pé òun ṣe ọmọ Ìjẹ̀bú, òun wá gbalẹ̀ lọ́wọ́ àwọn tó nílẹ̀, òun rán tọ́ọ̀gì sí wọn bó ṣe ṣe lẹ́kọ̀ọ́, exactly bó ṣe ṣe lẹ́kọ̀ọ́, òun rán tọ́ọ̀gì sí wọn tó fi gba ilẹ̀ wọn mọ́ wọn lọ́wọ́.
Ó lágbára.
Ó wá gbalẹ̀ mọ́ ọmọ ìlú lọ́wọ́. Ìwọ ọmọ àlè tó wá ń ṣe bí ọmọ ọkọ from different state entirely. You just imagine that. Ẹ wo orú audacity yẹn, Aunty Maureen.
Ẹ jẹ́ ká ẹ Sister Yetunde, ẹ hold on níbẹ̀ yẹn, ẹ jẹ́ ìgbéyàn mi wọlé, ẹ tún á padà síbẹ̀ o.
No.
Aṣíwájú ọmọ ọba sòsé, ẹ̀ka lẹ́sà o.
Èmi kí yín o, mo gbé, mo forúkọ ya oníbèbí kí yín o.
Are you online?
Yes.
Okay.
Ẹ̀ka lẹ́.
Mo forúkọ ya oníbèbí kí yín, gbogbo ilé ẹkú ilé ẹkalẹ o.
Ẹ̀ka lẹ́sà.
Ìyá oníbèbí.
Ẹjọ́, ẹ bá wa power tap.
Ẹ share. Gbogbo ẹ̀yin tẹ́ ń send gift, mo dúpẹ́ o. Ọwọ́ yóò ní kàn sàlẹ̀ àpò. Ẹ gọ́n sà.
Ìyá oníbèbí tí bírọ́dà mi àti ọmọ yẹn jọ ṣe kékeré, mo forúkọ wọn kí yín o. Ẹ orúkọ yẹn, bèbí yẹn, bèbí, orúkọ gidi ni bèbí.
Ìyá Oníbèbí.
Orúkọ gidi. Ìyá oníbèbí.
Orúkọ pọ̀ bí o, màá ka orúkọ.
Be honest with you.
Wọ́n ní kí n sọ fún bọ̀dá wa ṣùgbọ́n ẹ máa kà á lọ, màá kà á fún.
Ẹ máa rí pé níjọ́ kìíní àná, níjọ́ tí bọ̀bọ̀ yìí kan wá tó lówó ọmọ fìdí pọ̀tẹ̀, tí ẹ̀ ń gbọ́, tó lówó ọmọ fìdí pọ̀tẹ̀, tó ní Wàsíù, sorry, ò ní respect, báwa ni wàá pè wọ́n ní Wàsíù, tó lọ́n kú Wàsíù ọmọ fìdí pọ̀tẹ̀ ni.
Ẹ má
Ẹ ti understand?
Mo wà ń bí.
Ó gbé èbú fúnra mi lójú, ṣùgbọ́n kò sí nǹkan tí mo fẹ́ ṣe. Lẹ́yìn ìgbà yẹn, ṣe mọ̀ pé ẹnìkan ò kí ń mọ̀ tán, torí pé ẹnìkan ò kí ń jẹ́wàdé, ọ̀pọ̀ èèyàn ló ń jẹ́jọ́ mọ́. And on the other side of it, ẹ jẹ́ ká fi tún mú un délé yìnbó, no one is an island. Ẹ ti get? Ó jẹ́ kémi náà tún rìn síta láti tún ṣe ọ̀pọ̀lọpọ̀ wádìí pẹ̀lú náà tó lọ sí i, torí ẹ̀ náà fi máa ní àgbà onítàn lórílẹ̀. Kò sí nǹkan tó burú tí gbogbo wa bá ṣèwádìí lọ. Ṣẹ́ǹgẹ̀t?
Gbàgbọ́.
Ẹni tí ò bá dẹ̀ ti, ẹni tó bá dẹ̀ ti fẹ́, ọmọ tó bá ti fẹ́ jogún kógún, òun ló máa pàtàn kìtàn. Now, irú bọ̀bọ́ yẹn ní ìsìn, nǹkan tó ń mọ̀ òun ló sọ, torí pé ó ti ń rí bọ̀dà wa, ó ti ń rí Uncle Wasiu gẹ́gẹ́ bí ọmọ bàbá pupa, bàbá èyìnbó, bàbá àfin, bàbá pupa. Ó ti ń rí wọn bẹ́ẹ̀ ló jẹ́ kó máa sọ wípé ọmọ obìnrin ni wọ́n ṣẹ̀rí pé yìí ń jọra wọn. Ká níbo ẹ bá ní pé ńgbà tó fẹ́ sọ̀rọ̀ kan, mo tètè cut ẹ̀ short, mi ò jẹ́ kó sọ, mo dẹ̀ sáré take ibẹ̀ yẹn up. Mo ṣe favour fún ni, torí pé kí ni ọ̀rọ̀ tó máa sọ tó máa padà máa tẹ̀lé káàkiri tí ò ní padà lẹ́yìn ẹ̀, kó bẹ́ẹ̀ ta kókó bá wulẹ̀ sọ. Òun ló fi jẹ́ pé in most cases, nǹkan tí mi ò bá ti mọ̀, mi ò kì í sọ, mo máa ń lẹ̀ nìní bọ̀. Tí mo bá ti mọ̀, tí mo ṣe wádìí ẹ̀ dáadáa dáadáa, tí mo ti mọ̀, ah, ó máa nira kí anybody tó wá finger brain mi o. Ṣẹ́ǹgẹ̀t? Mi ò lè bá jiyàn tó rọ́mọ fìdí pọ̀ tẹ̀ ni. Ṣùgbọ́n nígbà tí mo wá lọ, tí mo tún lọ ń ṣe ọ̀pọ̀lọpọ̀ wádìí, ìwádìí, ìwádìí, níṣẹ́ ló fẹ́ẹ́ dàbí ìgbà tó yẹ pé mi ni mo pe Balógun Èkó tí mo lọ́gbẹ̀ẹ́ni wá bí jẹ́ ká sọ̀rọ̀, tí mo download everything fún. Ẹ máa rí pé before ọkọ bàbá yẹn tó wá, mo ti sọ fún yín pé kì í ṣe ọmọ Ìjẹ̀bú. Kì í ṣe, mo ti sọ dáadáa, mo ti sọ before pé ó máa gbé Wàsíù máa lọ court. Mo dẹ̀ sọ mo ní tó bá dé court, wọn náà máa fìdí rẹmi. Mo ti sọ gbogbo ẹ̀, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láti sọ, but ó wá dàbí gbogbo ẹ̀ ṣe ń ṣẹlẹ̀ yìí. To be honest with you, kò strange sí mi, kò strange. Gbogbo eléyìí mi tí mo ti foresee ẹ̀, mo ti mọ̀ kó máa ṣẹlẹ̀ based on nǹkan tí mo mọ̀ àtàwọn ìwádìí mi tí mo tún ṣe, tí mo tún fẹ́ mọ̀ mọ́ mọ́ mọ́. Now, ẹ jẹ́ kí n wá padà sórí ìbéèrè tẹ́ béèrè. Ẹni ṣe olórí ọmọọba tí ó máa ń jẹ ọba?
Bẹ́ẹ̀ni.
Ní Akilẹ̀ Ìjẹ̀bú, kò sí nǹkan tó ń jó lórí ọmọọba tẹ́lẹ̀tẹ́lẹ̀. FCMB, bàbá Ọ̀tún Balógun Ṣùbòmí, àwọn ní àkọ́kọ́ olórí ọmọọba níjẹ̀bú Òde. Ó dẹ̀ ní nǹkan tó gbé wá. Ìjọ tí bàbá Ọ̀túnba Ṣùbòmí tí wọ́n jẹ oyè olórí ọmọọba, tí bàbá wa Àwùjalẹ̀ àná fi ọ̀nà wọn wípé máa fẹ́ lólórí ọmọọba, àwọn nìkan kọ́ ló joyè ńgbà yẹn o. They are like 50 to 51 people tó joyè lọ́jọ́ kan lọ́wọ́ bàbá wa Àwùjalẹ̀ àná. Gbogbo Akilẹ̀ Ìjẹ̀bú ló mì tìtì, kì í ṣe Ìjẹ̀bú Òde nìkan. Ó dẹ̀ ní nǹkan tó bọ́rọ̀ yẹn, ó dẹ̀ ní nǹkan tó bọ́rọ̀ yẹn wá tí huge amount of people like that tó fi máa wà coronated ní one day. Ẹ ti understand? So ibi tó lórí ọmọ bá ti jáde nìyẹn. Tó bá jẹ́ wípé
Ṣé ẹni tí ó jẹ́ olórí ọmọ ọba ṣó máa ń jẹ ọba?
Ṣàlàyé bọ̀ díẹ̀díẹ̀.
Kó má bàa sọ kankan níbẹ̀ tó máa tó mú béèrè míì wá tá tó fẹ́ jẹ́ kí n tó sọ òun, mo ṣe rọra yìn ọ̀nà náà ẹ̀. Tó bá jẹ́ wípé olórí ọmọ bá jẹ́ oyè ni, nígbà tí bàbá Ṣùbọ́mi Balógun, Ọ̀túnba Ṣùbọ́mi Balógun ti kú, wọ́n á lọ mú àwọn ìdílé tó ń jẹ́ náà, á lọ mú yàn wá nípa ẹ lọ́mọ mọyè wá náà fi máa jẹ́, ṣùgbọ́n kò kí ń ṣe oyè. Àwọn oyè kan wà tó jẹ́ pé kábíyèsí Àwùjalẹ̀ ló fi wọ́n jẹ. Àwọn ọba kan wà tó jẹ́ kábíyèsí Àwùjalẹ̀ ló mú wọn jáde tí wọ́n fi wọ́n ṣọba, which I can mention, but I'm not going there tonight. Kó tó di pé wọ́n á ní tá a bá tún ṣojú àwọn yẹn náà tún wá fọ́tò wọn fẹ́ fún wa níwèé kóòtù, ayé ń retí ẹ̀, ìtàn òní ní ká má pa òun ṣe get.
Okay, sir.
Now, olórí ọmọọba
Àti pé ṣé orí adé máa ń sùn ta ni? Tó bá jẹ́ èyí tí orí adé ó máa ń sùn ta?
ṣe nílẹ̀ Yorùbá, orí adé ò kì í sun ìta gẹ́gẹ́ bí a ṣe gbọ́, gẹ́gẹ́ bí wọ́n dẹ̀ ṣe fi kọ́ wa. Orí adé ò kì í sùn ta. And olórí ọmọ ọba, bí ìgbà tán bá ní wọ́n fìyàn jẹ oyè tán àbí oyè kù, ẹ wò gbà táwọn Toyota ṣe mọ́tò tí wọ́n ṣe end of discussion, nígbà tó yá wọ́n tún ṣe discussion continue, àbí? Òun náà ló dé fa fún oyè tán, oyè kù, olórí ọmọọba kó ló oyè tán àbóyè kù náà lóun fẹ́ jọba. Nǹkan tó ṣokùnfà bọ́bakú tá bọ́bakú fi ń joyè ìjọba lọ ní wípé tó fi ń jayé gidi ní gbogbo ìgbà yẹn tá bọ́bakú wà ní wípé ìjọ tó bàbá ti kú lùwọ́ náà ti kú, automatically death, automatically ọjọ́ kú ló gbà. So wọ́n dẹ̀ máa wò kó jẹ ọgbà ayé tó bá fẹ́ jẹ. Ìjọba bàbá ti kú lòun náà kú. Olórí ọmọọba kì í ṣe oyè tó lè jọba o.
Kábíyèsí.
Ìtàn yẹn látún pa òun, mo ti sọ tipẹ́tipẹ́, òun náà mo tún tún sọ, kì í ṣe oyè tó lè jọba. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ tẹ̀sán orí adé, bí wọ́n ṣe fi kọ́ wa ni orí adé ò kì í sùn ta bá a ṣe gbọ́. Ibi tá a ti ní problem tí kinní yẹn fi ń dà wá, tó fi ń rú wa lójú ni pé à ń try láti máa ṣe cultural exchange. A fẹ́ máa mú culture Yíbò káàkiri bọ̀ ti Yorùbá, ká wá mú ti India káàkiri bọ̀ ti Yorùbá, ká wá mú ti Pakistan, ká wá gbé yẹn náà wá. Cultural exchange ló ń dá wàhálà lẹ̀.
Ẹ ṣe gan sa, ẹ ṣe.
Ó kú ọ̀dà àpòkù béèrè méjì tẹ́ béèrè tí mi ti dáhùn lóyà kẹrán mi létí.
Mo ní pé wọ́n ní pé ẹ ti dáhùn ti bàbá pupa, because ẹni tí yàtọ̀ sí nǹkan tí a gbọ́ lẹ́nu Balógun Èkó yìí, another brother pè mí ló fi ń sọ fún èmi pé kí n béèrè pé ṣé ó possible kí èèyàn jẹ́ ọmọ ọba tó tọ́ sí oyè, tó jẹ́ tó tọ́ sí ọba, ṣé wọ́n máa ń fi ọba jẹ́ oyè nínú ìlú tí a ti bí ni? Ó ní kí n béèrè.
Ẹ ṣe. To be honest with you, ọba ò ní joyè kankan nílùú tá a ti bí.
Okay, that means it's right.
Most especially tó bá jẹ́ ọmọ, tó bá dìdí jẹ́ tó jẹ́ pé Ọmọ ọba, ah, kò ní jẹ oyè nínú ìlú tá a ti bí.
ọba.
Kódà ó rí à ó slim, kí lorúkọ ẹ̀, ó slim gan. Tendency pé ó máa gba oyè níta gan, ó slim, torí ọmọ ọba, ẹ lọ gbọ́rọ̀ ẹgbọ́ òwe ọlọ́mọ ọba ò kí ń jagun bí ẹrú. Ọmọ tó bá máa já ṣàmú kékeré láti máa ṣẹnu ṣámúṣámú, ṣẹ́ǹgẹ̀tì mi, á ti máa ẹ ti máa rí àwọ̀ láyẹn látara ẹ̀. Kò sí nǹkan tẹ̀ lè fún láyé, kò ní gbà. Ọmọ ọba ò ní gboyè ń ta o.
No, wọ́n ní kàtẹ́ ló lọ jẹ, wọ́n lè fi jẹ nǹkan kan níta bọ̀ nínú ìlú tó yẹ pé kó jẹ́ òun ló yẹ kó jẹ ọmọ ọba tó tọ́ sí ọba.
Tó bá wá gboyè kì í ṣe nínú ìlú ẹ̀ Láyé láyé, kò ní gboyè nulẹ̀.
Ó sì tó wa.
Òun ló dífá fún, ẹ má bínú, ló dífá fún Fìdípọ̀tẹ̀. Fìdípọ̀tẹ̀ spread gangan lọ káàkiri ni. Irú Mólípà ní ìsìn, Mólípà, Àwùjalẹ̀ àná ló uplift Mólípà sí ọba baálẹ̀ ni wọn. And Mólípà, àwọn Mólípà náà, àwọn náà yìí ní Fìdípọ̀tẹ̀. Ẹ ti understand?
Àgbọ́yé.
Fìdípọ̀tẹ̀ náà ní Mólípà.
Àgbọ́yé. Ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap, kẹ́ ṣe kẹ́ gbé live yẹn síwájú. Ẹ bá mi gbé live yìí ju báyìí lọ.
Àǹtí Maureen, mo fẹ́ add nǹkan kan sí nǹkan tí aṣíwájú sọ. Ṣé rí gbogbo ìdílé tó ń jọba yẹn, wọ́n máa ń ní olórí ẹbí. So ìdílé kọ̀ọ̀kan yẹn náà máa ń ní ọmọ Olórí ọmọ ọba.
ọmọ oyè.
Ṣé yẹn sìn? Tẹ́ ẹ bá wá jẹ́ ọmọ ọba yẹn, kò mí pé
Ẹ jẹ́ àgbẹ̀ kí ní ilé 9,000. Ẹ bá mi power tap. Àbẹ́ ẹ fẹ́ ká close ni.
Kò so ṣe rí, tó bá jẹ́ ọmọ ọba yẹn, kò mí ìpò òun ló máa wá di. Tó bá tẹ̀ ṣe pé tó tó time fún family wọn kan ju ọba, kò mí ìpín ẹni yẹn ló máa wá di ọba. Ṣé yẹn báyìí sìn? Now, for example, àwọn Fùṣẹ̀gbùwà bọ́n ṣe àwọn ló kàn nísìn. Ṣé àmọ́ pé olórí, ẹni tó fi ṣe olórí lọ́wọ́lọ́wọ́ báyìí nísìn, kò contest fún ọba?
Ọba Àwùjalẹ̀, ó yé mi.
Kò contest fún ṣe ẹ ti kàn ní mo sọ sí ẹni tó ń contest lọ́wọ́ is a physician, very educated man. Ṣé yẹn báyìí sìn?
Adeleke.
Ṣe ti rí nǹkan tí mo ń try láti sọ nìyẹn? Ẹ jẹ́ kí n fẹ́ lómi láyè kan sọ̀rọ̀.
Alájà akínyìn o, mo kí yín gidi gan ni o.
Ẹ kálẹ́.
So Chance pé ẹ máa lọ sí ààfin báyìí, ó ti ń
Sister Kò yẹ.
ó ti ń yẹ o.
Wọ́n yìí lọ ìyàwó bọ́dà mi.
Aṣíwájú.
Mo kì í olórí.
Kalẹ́, kò yẹ.
Olórí Awùjalẹ̀ Fújì. Ẹ tẹ̀síwájú.
Máa gbọ́, gbogbo yín, ẹ farabalẹ̀, ẹ máa gbọ́, mo fẹ́ kọ́kọ́
Ẹ dùn sórí bẹ́ẹ̀.
Ó ní kẹ́ lọ fọkàn balẹ̀, èsì kò sí.
kọrin. Ẹ lọ fọkàn, ẹ wo, mo kọ́kọ́ fẹ́ kọrin.
Ó yẹ ẹ̀kọ́.
Èmi la ò ní yọ̀ sí.
Àyàwó wa.
Èmi la ò ní yọ̀ sí, bá a ṣe fẹ́ kó rí bẹ́ẹ̀ náà lórí.
Sister Maureen. Sister Maureen.
Orin ọ̀tọ̀ ọ̀dà lórí platform.
Ṣéyàwó lélẹ̀ àbí búrọ́dà mi kówó wọgbó?
Ó sanwó nù ni.
Aṣíwájú, farabalẹ̀. Ṣe rí, mo ti rán wọn nílẹ̀kẹ̀. Ìlẹ̀kẹ̀ tí mo máa lò, ó máa yàtọ̀.
Ẹ bá wa power tap o,
Ẹ mọ nǹkan, ṣe rí, ẹ ṣe rí, jokes apart, Ọlọ́run fẹ́ help bọ̀dá Wàsíù.
Kí nìdí?
Ẹ bí mi pé ò ṣe, ẹ ṣe ìyá mi, ó ṣe rí, wọn ní ọmọ tó sọ lẹ́nu Ó sọ àpò ìyàkọ́.
Ẹ kọ́ wa. Ó sàpò.
Ẹ ṣe rí, poverty ó máa ń jẹ́ nígbà míì, ó máa ń jẹ́ kẹ́lòmíì kó ṣí léyà, kó ṣì bàbá yàn. Bọ̀dá Wàsíù, wọn àmọ́ ilé.
Ah.
Ọlọ́run lè fẹ́ lo àsìkò yìí. Ẹ máa gbọ́ ọ, ṣe mọ̀ pọ́n lágídí, wọ́n dẹ̀ nígbèraga. Ṣe rí bọ̀dá Wàsíù, ṣe rí máa ṣe ń sọ ibi tí wọ́n ti wá yìí, wọ́n lè ti màmá wọn ti lè sọ fún wọn rí kán fọ.
Ó mọ ibi tí wọ́n ti wá, bọ̀dá yẹn mọ ibi tó ti wá.
Ẹ máa gbọ́, máa gbọ́, kí màmá wọn kọ́ sọ pé mẹ́rin ṣìkò máa sọ àwọn èèyàn jáde o, ṣìkò jẹ́ ká fi ilẹ̀ wá o, ṣé wọ́n ti mọ̀ fọ Ìjẹ̀bú ni mí o, kíní kankan kan ṣé ti gẹ̀tẹ̀. So ṣé wá rè tí wọ́n gbé jáde yìí, Ọlọ́run lè fẹ́ fi àdúgbò wọn hàn wọ́n. Definitely, ẹ̀ tún máa gbọ́ bóyá àpèrè lè bàbá wọn gan ó ṣòfò, wọ́n lè má belong to ọmọ ọba bẹ́ẹ̀ ṣe ń pé àwọn èèyàn ti mọ̀ pé wọ́n popular, so wọ́n dẹ̀ ní Ẹ a máa gbádé fújì, a máa gbé yẹn sí kọ̀rọ̀, ẹ má wọrí, a máa gbádé.
Bọ́ adé wà lórí Adé wà lórí wọn o.
So wọ́n á wá gbé adé Èkìtì fún wọn. Ẹ rí o, bọ̀dá Wàsíù lágídí o, yóò máa ṣe investigation, yóò ti send àwọn èèyàn sí inú ilé wọn gangan pé ẹ lọ wo bẹ̀, ẹ lọ wo ibi tó ń jẹ́ báyìí náà. Ọlọ́run lè fẹ́ kó rí root wọn pé o wà láti Ìjẹ̀bú rárá.
Ṣé wọ́n ṣèkà fún bọ̀dá Wàsíù ni? Ṣé ṣé ọmọ Tọmọ bíbí Ìjẹ̀bú Òde ni àbí àwọn ayé kan?
Wọ́n ṣe kà. Ẹ máa gbọ́. Ẹ máa gbọ́, ayé ò ṣe bọ̀dá Wàsíù. Ẹ fúnra ara wọn ni wọ́n ń ṣe ara wọn. Ṣe rí àwọn olórin kan máa ń kọrin wá ní bàbá mo gbà tán bá ń tì ẹ́, má tira ẹ̀. Kátiẹ̀ láwọn kan wà ní Eden tó ń sọ fún wọn pé "Let's do it." Ó yẹ káwọn jókòó fúnra rẹ̀. Ṣe à ń pé nísìn, ẹ wo ọdún ta tí bọ̀dá Wàsíù ti wà, kò sẹ́ni tó gbé wọn lọ Ìbàdàn rí gan pé ọmọ Ìbàdàn ni wọ́n débi tán máa gbé wọn lọ ọmọ Ìwó. Kò sẹ́ni tó ń túdìí ẹnìkankan. Ṣe ti gẹ̀tẹ̀? Ẹ̀yin Sisi Yétúndé ti sọ̀rọ̀ àti aṣíwájú pé ẹni tó fẹ́ jẹ oyè tí ó kàn, ìtànkítàn ni yóò gbọ́. Ẹ wò, tó bá jẹ́ ẹni tí ó ní làákàyè ni wọ́n yẹ kán ti jókòó pé àwọn èèyàn ti ń túdìí àwọn èèyàn ti ṣe investigation jìnnà.
Wọ́n dé Àjẹ̀bú gan, bọ̀dá ìdí Àjẹ̀bú gan, wọ́n tún wá
Ẹ gẹ́tì, ó ti yẹ kí wọ́n sọ. Ṣe àwọn pé aṣíwájú ti ń sọ tipẹ́ pé wọ́n tán mọ́ Jẹ̀bú rárá.
Èmi wò pé àwọn people yìí ṣe wá dúró ní.
Ṣùgbọ́n àwọn èèyàn á kọ́ comment section, wọ́n ń takò aṣíwájú, ẹ hatred ní ẹ kinní kan. Ẹ wo ẹ man tó máa ń sọ̀rọ̀ yẹn, bó náà ṣe bó nǹkan tó sọ jáde tí mo ti ń gbọ́ látàná.
Balógun Èkó ni ó dúró tán ni.
Balógun Èkó, ṣe mọ̀ bẹ́ẹ̀ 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 lọ. Kò sẹ́ni tó hate bọ̀dá Wàsíù, fúnra ra wọn náà create hatred fúnra ra wọn. Ẹni pé mo dẹ̀ sọ̀rọ̀ kan jọ ní ìsinsìnyí, ẹ̀ mo rè pé inú ilé mi, a lè má lówó lọ́wọ́, tí bàbá mi bá wá, tíyá mi bá gbé èèyàn wá, màá fún ní boundary. Ṣe rí ará Ìjẹ̀bú Òde, wọn fún bọ̀dá Wàsíù ní boundary. And mo dẹ̀ gbọ́ Bẹ́ẹ̀ ni, from a reliable source pé
Wọ́n ti ṣe oríṣiríṣi. Automatically wọ́n believe pé Àwọn ti jẹ lọ ni wọ́n dẹ̀ fẹ́ jagbà.
Ẹ Ṣe rí Àwùjalẹ̀ Ẹ wò, ṣe rí bàbá Àwùjalẹ̀ yín tó lọ yẹn, wọ́n àwọn gan gàfúrà, wọ́n commit a lot of
Ayé ìjàgbá la wà. Wọ́n ní kì í ṣe bàbá ló ṣe é, wọ́n ní ìyàwó bàbá.
Ẹ táwọn bá ẹ máa gbọ́ ìgbà táwọn ń ṣe bí bàbá bímọ tó dàgbà.
Ó dẹ̀ pé
Ṣe báwọn èèyàn wà, àwọn prominent people wà níjẹ̀bú náà. Ẹ máa gbọ́, ṣe rí àwọn èèyàn wà over blinded ni. Wọ́n rí i pé oyè tí bàbá yẹn ń fi jẹ́ pé ordinary ni, kò ní ẹsẹ̀ ńlẹ̀. Ṣe rí nísìn, ṣe rí nǹkan tó ṣẹlẹ̀, ó kọ́ gbogbo ìlú lọ́gbọ́n ni, kò kọ́ Ìbàdàn lọ́gbọ́n o.
Ẹ bọ̀ tìbàdàn máa lè kí àsáwọ̀ lè wọnú tìbàdàn.
Ìbàdàn létò. Ẹ ìyẹn Ìbàdàn létò, so àwọn ò lẹ́ẹ̀nì kankan bẹ̀. Nǹkan tá a lè lẹ́ẹ̀nì bẹ̀ ni pé inú ilé wa ló kọ́ wa lẹ́kọ̀ọ́, ṣùgbọ́n pé oyè ìlú kò kọ́ wa, kò ní mínì. Wàhálà Kéèyàn jẹ́ ẹgbẹ̀jì kó jábọ́ látojú sánmọ̀.
Àsáwọ̀ lè wọnú tìbàdàn.
Ọlọ́run dáríjì mí gan, kí Ọlọ́run jábọ́ lójú sánmọ̀, kò lè jẹ ọba nìbàdàn.
So yín láti wá láti bẹ̀.
Torí kò sí Ó gbọ́ láti kọ́, ó láti wà nú pé ó ti wà nínú system. Anybody ló lè jọba ńbàdàn tó o bá ti wà nínú system. Gbogbo wa lọmọ ọba.
Mọ́gàjí.
Kò gbogbo wa, tó o bá ti bẹ̀rẹ̀ baálé, tó o jẹ́ mọ́gàjì, o máa sún, ṣùgbọ́n tó o bá sí ń bẹ̀, wọ́n ní pín fún ẹ láíláí.
So,
You are not there, you are not there. Ẹ wọ àwọn ọmọ mi kan nísìn, wọ́n pọ̀ Manchester, wọ́n pọ̀ UK káàkiri, torí wọ́n ti ń fa àwọn ọmọ kéékèèké jẹ mọ́gàjì. Wọ́n lọlé often and often gan tún ni. O tún lè jẹ mọ́gàjì kan ní ẹ o cross ẹsẹ̀ sí UK, wọn ò jẹ mọ́gàjì torí agboolé yín wọ́n ní kó wá sọ. So o gbọ́dọ̀ wà ń bẹ̀ kó o máa ṣojúṣe ẹ. Ṣe ti get ẹ̀? So Ọlọ́run lè fẹ́ rìrúùtù bọ̀dá Wàsíù, Ọlọ́run lè fẹ́ rìrúùtù wọn, bóyá nǹkan kan wà nídìílé wọn tí wọ́n dẹ̀ lè jẹ́ ọmọ ọba náà nílé wọn, kó jẹ́ pé
Ó ti yé wa. Ẹ ṣé gan, ìyá mi. Ẹ ṣé gan.
Kò ń ṣọmọba, gbogbo yẹn náà lọ ti gbé àṣírí yẹn ti jáde.
àpèrè yẹn.
Kò tọmọba ní ìlú Péjú Èkìtì tó ti wá. Irọ́ gbogbo.
Ah, Ẹ jẹ́ múùtù ìyẹn dẹ̀ pọ̀ ńgbà yẹn o.
Ọmọ Bọ́lájí Mohammed.
Ṣé mi ò ṣáà ní jo Ẹ ṣáà ń sọ fún mi, Sisi Yétúndé àtàṣíwájú, pé mi ṣáà ní jo lórí, kò dáa o, ẹ jẹ́ àrò dáadáa o.
Alájà, ẹ ṣé gan mà. Ọmọ Bọ́lájí Mohammed, contribution tí bọ̀dá wá sí ìlú lẹ̀ ní kóòtù. Àwọn wọ́n dẹ̀ Balógun Èkó ní wọn kì í ṣe ọmọ ọba, wọ́n sì sọ ìtàn ìgbésí ayé wọn fún wa díẹ̀. Kí lẹ rí sọ sí yẹn? Àti pé ṣé ọmọ ọba orí adé máa ń sùn ta ni?
Ṣe mo nǹkan tí mi kọ́ rí sọ sí ọ̀rọ̀ yẹn, because nígbà tí mi bá kọ́ ṣíjà rẹ̀ síta, you understand? Bẹ́ẹ̀ ni mo ṣe rí, because tí wọ́n bá ṣàwà láti ibì kan, ìwé mi sìn, ọmọ Èkìtì ni bàbá mi.
Ṣé ìlú Péjú lẹ ti wá káyé bá wa tàn mọ́lẹ̀ sí?
Irọ́, irọ́, ìgbé kọ́. Ìwé mi sìn, ọmọ Mòkè Èkìtì lèmi ti wá.
Ok sir.
But àti kékeré lọ́dún mi lọ sọ́dọ̀ ọ̀dọ̀ mọ̀mísí mi, mo wà láti kékeré, grandma mi ló tọ́ mi. So ìgbà tí màá kéré, máa ń claim Abẹ́òkúta, Abẹ́òkúta, you understand? So ìgbà tí wọ́n ti pé àwọn àdúgbò láti bí wọ́n máa bú mi pé ẹ̀ tó ń ṣe ọmọ Abẹ́òkúta, tó ń ṣe ọmọ Abẹ́òkúta, wọ́n máa gbà ní
Kó lẹ ti bí mi.
Bí ṣe bí wọ́n family popsi mi lọ nìyẹn. Ìgbà tí mọ̀mísí mi àti popsi mi jà, so fine, èèyàn lè use mọ́ mother side èèyàn ju father side èèyàn lọ. Bẹ́ẹ̀ títí wá sí yìí, ó yà mí lẹ́nu ìgbà tí mo tẹ̀ gbọ́ gbogbo àwọn àṣírí yẹn. At least ká má rí èèyàn kankan nínú ẹ̀ nínú fìdípọ̀tẹ̀ pé ah, ọmọ bọ̀dá kínní kan ni wọ́n yẹn pé Ìjẹ̀bú kì í jẹ́ ṣe Àdìsá yẹn, Àdìsá ìsòrí kì Àdìsá Àyìnlá ẹ̀ lè Ìjẹ̀bú tó kó jẹ́ Àyìnlá Àdìsá kínní ọ̀gbìn nìkan. Wọ́n tún ní Musa bàbá ẹ̀ jẹ́, and kínní yìí ó ti fi kọrin years back wípé Musa ni bàbá ẹ̀, kínní kan ọmọ Àdìsá ní fowó ṣe nígbà tí gbogbo ìdílé tó jọba ní Ìjẹ̀bú. But and mo tún gbọ́rọ̀ kan because ó play fún junior brother mi, my immediate junior brother, ní August 20, tó sọ fún àwọn yẹn pé aṣáájú sọ fún òun pé òun ò lè jẹ ọba yẹn. Aṣáájú support, yes. Ìgbà ní pé ó fi ń bọ̀ tí plane yẹn, tí plane tó ṣẹlẹ̀ tó fẹ́ fọwọ́ mú plane. It's coming from aṣáájú space based on that ọba. Wọ́n ní ẹ̀ sọ fún mi pé ah, tí campaign bọ̀ ló wá ń sọ pé ọbẹ̀ ìjọba. Wọ́n ní ẹni gẹ́gẹ́ lè jọba o, according to from the reliable source.
Wọ́n ní ẹni pé, ah no, campaign bọ̀ next year, wọ́n tún fẹ́ jọba. Ọba wo nìyẹn? Wọ́n ní ìbínú ló ń gbé bọ̀ lẹ́kọ̀ọ́ tó fẹ́ fọwọ́ mú plane. Ìjẹ̀bú kì í ṣe ìlú kékeré. Àwọn tó máa ti pọ̀ nbẹ̀, wọ́n máa ṣe fún náà normal normal way náà ní wọ́n lọ court, wọ́n lè court á dẹ̀.
Wọ́n ní nǹkan tó wọ́n máa ṣe kóòtù wọn lọ, àwọn tó fẹ́ jọba wọn máa jọba wọn, wọ́n dẹ̀ máa á tẹ̀ wà ní kóòtù.
Bẹ́ẹ̀ni. So bó ti fẹ́ sọ nìyẹn.
Ẹ ṣe gan sir.
And kò dẹ̀ ní kò ní support government. Dàpọ̀ support ẹ̀, kò sí ní fẹ́ support ẹ̀, and ó tún kò tún níwà, kò níwà ọmọlúwàbí, to be sincere, kò níwà.
Sẹ́rí Mr. Ọmọbọ́lájí, ẹ jẹ́ kí n sáré tip kankan bíbá. Ṣé mọ̀ pé àwọn state government míì ṣe tó ṣe pé wọ́n mú jẹ.
Bọ̀dá mi kúkú gbọ́.
Ṣẹ́rí títí Ìjẹ̀bú ìdí tó ti so burú sí ni wípé ṣẹ́rí the most referred institution tó ṣe pé kò sí ọmọ Ìjẹ̀bú kankan tó bí da tó máa sọ̀rọ̀ sí institution yẹn, òun ni Agẹmọ.
Dáadáa.
So kò sí bí Dàpọ̀ ṣe lè jẹ́ governor tó kó lágbára tó, agbára ẹ̀ kò dọ́dọ̀ Agẹmọ.
Agẹmọ.
Ẹ tí get nǹkan tí mo try to say? So òun náà rán tread carefully bó ṣe wà yẹn, because kò sẹ́ni tó fẹ́ sọ ẹ̀mí ẹ̀ nù. Ẹ tí get nǹkan tí mo sọ? Kò sẹ́ni tó fẹ́ sọ ẹ̀mí ẹ̀ nù. Òun náà rán tread carefully ni. Ṣe ẹ understand sí? Tẹ bá lọ dọwọ́rú, ẹ ti ń ṣe nǹkan tó wá ṣe pé ó máa wà contrary, àwọn Agẹmọ ò ní, inú wọn ò ní dùn sí yín. You get what I'm trying to say? Everybody dẹ̀ ló bẹ̀rù Agẹmọ ní Ìjẹ̀bú, ní gbogbo Ìjẹ̀bú land. So títí Ìjẹ̀bú olóṣèlú jẹ́ kí Ìjẹ̀bú yẹn kó le díẹ̀, governor gbọ́dọ̀ òun tẹ̀, ó rán tẹ̀ ni pé ẹ wọ́n má lọ pa mí kó tó dọjọ́ kú mi.
Ó le.
Ẹ understand?
Case yẹn ó terrible, ó ti ṣẹ̀ sí gan.
Ẹ ṣé gan sir, thank you very much. Giwa.
Okay.
Ẹ kọ́ ẹ kọ́.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ṣe rí ibi tí gbogbo ẹ̀gbọ́n ti ń sọ̀rọ̀ yẹn, mi ò ní sọ̀rọ̀ lọ́bẹ̀. Ibi tí mi máa ti sọ máa yàtọ̀ díẹ̀ ni wípé nínú ilé ibi tí wọ́n ti bí, ó ní ọ̀dọ̀ ìyá ẹ̀, ó ní ẹ̀gbọ́n obìnrin kan. Ẹ̀gbọ́n ẹ̀ obìnrin yẹn.
Ẹ jọ, ẹ mute ara yín o.
Ẹ̀gbọ́n ẹ̀ obìnrin yẹn.
Sister Yetunde, ẹ mute ara yín jọ.
Tó bá yẹ pé lóòótọ́ ọmọ Ìjẹ̀bú Òde ni.
Ọ̀dọ̀ ẹni tó sọ̀rọ̀ náà ní fóònù ti ring.
Ẹ sorry ma.
Ẹ má bínú. Tó bá yẹ pé òótọ́ ni pé ọmọ ọba ni, ọmọ Fìdípọ̀tẹ̀ ni, ìran wọn ló ń jọba, ó ní ẹ̀gbọ́n obìnrin ẹyọ kan wájú.
Ṣé Ṣukura? Ṣé Sherifat?
Ẹ̀gbọ́n obìnrin yẹn ó yẹ kó jáde pé ọmọ
Ṣé elder sister ẹ̀ Sherifat lẹ́yìn sọ?
Yes.
Àbí Mọ́ríà?
Yes. Ó ní àwọn ẹ̀gbọ́n obìnrin wájú, ó dẹ̀ láwọn àbúrò lẹ́yìn.
Ẹ Ṣé Sherifat ni elder sister ẹ̀?
Yes.
Sherifat, ṣé àwọn ni ẹ̀ ń sọ ní tẹ́ bá mọ̀ wọ́n?
Ẹ ìyẹn ni mò ń sọ yìí pé ó yẹ kí yẹn jáde pé ọmọ ọba làwọn ẹ̀gbọ́n àwọn ń kọ́.
Ẹ jẹ́ kí bọ̀dà Wàsíù, bóyá irọ́ dẹ̀ ni wọ́n ní Sherifat, ó tún yà mí lẹ́nu pé náà tún wá confirm ẹ̀ báyìí.
So
Mọ́ríà, àwọn siblings ẹ̀ mẹ́rin ni mo gbọ́, ni mo bí ọ̀rọ̀ tẹ́ sọ ni mo fẹ́ fi confirm. Wọ́n ní Sherifat ẹ̀dá òun ni ó senior bọ̀dá mi, Moria, Putau and last born ní Ramota. So ẹ go ahead.
So dìmọ̀ táwọn ẹ̀gbọ́n àtàwọn àbúrò ẹ̀ ò ti jáde pé ọmọ Fìdípọ̀tẹ̀ làwọn ẹ̀gbọ́n àwọn ni, àwọn lẹ́tọ̀ọ́ sí, kò possible kí n jẹ́
Ẹ power tap.
Kò possible kí n jẹ́ ọmọ ọba ń sìn, kí n dẹ̀ máa jà fún kan, kẹ́gbọ́n mi àbáwọn àbúrò mi kan má jáde sí mi pé àwòtọ́ ni ọmọ ọba làwọn ni. So dìmọ̀ táwọn ẹ̀gbọ́n àtàbúrò ẹ̀ ò ti lè jáde pé ọmọ ọba ni, ọmọ ọba làwọn kọ̀ọ̀kan bẹ́ẹ̀, láì pé wọn ò kì í ṣe ọmọ ọba yẹn rárá àtọ̀. Gbọ́tẹ́ máa kàkà rẹ̀. Then ti court, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé court ti da ẹjọ́ nù pé kí kọ́ máa ṣètò ọba lọ, àwọn dẹ̀ máa gbọ́ hearing ẹjọ́ lọ́nà lẹ́gbẹ̀ẹ́ kan pé tó bá ṣeé ṣe. But èmi á rọ̀ wọ́n wípé ó better tó di pé kó di pé court sit, kọ́ kọ̀wé pé àwọn withdraw case yẹn, àwọn jáwọ́ ńbẹ̀.
Mi ò fẹ́ kọ́ withdraw o, ẹ̀tọ́ wọn ni o.
Èmi fẹ́ kọ́ withdraw before the seat of the court, so a lè
follow ẹ̀ up. Bọ̀dá àti bọ̀dá yìí ní ká ẹ ṣọmọlúwàbí.
A lè bu iyì kún wọn padà pé ìgbà tán rí i pé kíní wọn ti sápọ́n ti padà. So nǹkan tí èmi máa sọ nìyẹn, ṣe. Then gẹ́gẹ́ bí
Somebody said there was a video that they made during their mom burial from their mom house. So orúkọ tí mo dá yẹn òótọ́ ni.
Gẹ́gẹ́ bí nǹkan tí brother mi sọ pé tó sọ lẹ́ẹ̀kan pé Àwùjalẹ̀ ló fi ọba Mólípà jẹ, Àní àwọn ọba Ìmòrú náà wà ń bẹ̀, through Àwùjalẹ̀ náà ló fi jẹ nígbà yẹn náà lọ́hùn. So Àwùjalẹ̀ fi àwọn ọba àwọn ìlú tó súnmọ́ wa, tó jẹ́ pé tó súnmọ́ Ìjẹ̀bú Òde, tó ti develop díẹ̀, Àwùjalẹ̀ fún wọn lọ́ba ń bẹ̀.
Àwọn ìlú kéréje kéréje, àbí?
Kì í ṣe olùkéréje, àwọn náà ti di, àwọn náà ti tóbi. Baálẹ̀ náà ń jẹ́ bẹ́ẹ̀ tẹ́lẹ̀, wọ́n ti tóbi.
Wọ́n ti upgrade sí first class ọba.
Wọ́n kò ń ṣe first class, wọ́n kàn jẹ́ ọba ni, but wọ́n ṣe first class ọba. So bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣeun sir, thank you very much. The Prince of Peace, ẹ káàbọ̀ sórí ètò.
Èmi ló kàn náà mà, ẹ pè mí.
Queen, ó máa tó kàn yín ṣẹ́yìn. Ẹ̀yin náà ti di ìyàwó aṣáájú ni. Èmi ló kàn. Okay, the Prince of Peace ló ṣe o. Sister Níkẹ́, Queen Adéníkẹ́, ẹ káàbọ̀, olórí láàfin.
Yeah, ẹ pẹ̀lẹ́ máa ṣe mọ̀ pé ní the last time or before the ẹ ń sọ pé ẹ ó ti gbé wa lọ court. Èmi ni mo sọ nígbà yẹn pé ó gbé mi lọ court ò mí pé ó win mi. So mo fẹ́ káwọn èèyàn mọ̀ pé torí pé èèyàn lọ court kò mí pé òun ni ó jẹ́ winner. So nǹkan tèmi fẹ́ sọ nìyẹn.
Èmi rò pé bọ̀dá mi máa proof case ẹ̀ lọ́hùn, ó máa dójú ti gbogbo
Definitely kò mí pé Even gan anybody kì í tiẹ̀ ń ṣe kí torí àwọn ará Nàìjíríà ló máa ń gbọ́ pé àwọn ti gbé lọ court, ó gbé lọ, ó gbé èèyàn lọ court ò mí pé ó win, kò mí pé adájọ́ máa sọ pé you are a winner.
bó ṣe wá ṣe eléyìí, ó dùn mí, mo ti sunkún.
Ṣé ó ti yé?
I am not just so sad.
So a dúpẹ́ pé.
Anyway, our hope is not lost. Wọ́n ti àjọ ìyẹ̀dẹ̀ on the 14th. Àmọ́ ẹni ìṣẹ̀lẹ̀ lọ́n the 14th. Miracle can happen.
Ok, ẹ ṣe.
Ẹ fi wá ṣe
nǹkan tẹ́mi ní kí n sọ nìyẹn.
Miracle kì í ṣẹlẹ̀ sí gbogbo èèyàn tó bá deserve ẹ̀.
Ẹ hàn forúkọ yé bí miracle ni ẹ mú tara yín sà.
No, ẹ̀yin lẹ ní miracle.
Princess Raji.
Miracle.
Yes, gbogbo lé, ẹ jọ̀ọ́, ẹ má bínú, mò ń tajà lọ́wọ́, ẹ má bínú, ẹ ṣì máa continue, ẹ má bínú.
Ẹ jẹ́ kí n yọ yín, àgbé yín padà.
Ẹ má yọ mí o, ẹ má yọ mí, Sister Marie, ẹ má yọ mí, ẹ jọ̀ọ́.
Lucas Pepe Nasi, àbí?
Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ sà, ẹ káàbọ̀ sórí ètò sà.
Yes ma. O ṣe rí, mo gbọ́ gba tuntun wa tá à ń sọ látàárọ̀, but perspective tí mo fẹ́ fi wò ó yìí, màá tún fẹ́ ká tún fojú wòye wò. Èmi mo gọ̀ ju èmi gbọ́n. Ìbéèrè tí mo fẹ́ béèrè ni pé bọ́n ṣe sọ pé ìdílé mẹ́rin ló ń jọba nílẹ̀ níjẹ̀bú, ṣé ìdílé mẹ́rin yẹn ló wà ní gbogbo Ìjẹ̀bú lápapọ̀, àbí bẹ́ẹ̀ náà ló ṣe rí ní gbogbo àwọn ilẹ̀ Yorùbá yòókù?
Ẹ jọ̀ọ́.
Torí nínú àwọn ọmọ tó jẹ́ ọmọ oyè nísìnyí o, tó jẹ́ ọba, ẹni kí n dúró.
Ẹni ò mọ kàn pé.
Ẹ Mi ò fẹ́ kí anybody dá yín lóhùn sí. Ẹ jọ̀ọ́, ẹ mute, ẹ mute, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kán béèrè dáadáa. Èmi gan tí mi ò ń ṣọmọ Ìjẹ̀bú, mo lè dáhùn.
Ọ̀pọ̀lọpọ̀ aládé nílẹ̀ Yorùbá tó ti ní òde òsìn yìí o, ọ̀pọ̀lọpọ̀ míì gan ń ṣe ọmọ ìdílé ọba tó wà ní royal family tẹ́lẹ̀. Most of them use their capacity and connection láti di ọba. So ṣé torí pé Àwùjalẹ̀, èmi ọmọ Abẹ́òkúta lèmi o, ṣé pé Àwùjalẹ̀ jẹ́ first class ọba, òun ni kíní fi nípọn tó bẹ́ẹ̀? Because tí aṣíwájú bá dúró lẹ́kọ̀ọ́ pé òun fẹ́ jẹ ọba of Lagos, mi ò rẹ́ni tó lè stop ẹ o. Ó máa jẹ́.
Ok sir. Ok sir.
So mo wá rí níbi pé this Awùjalẹ̀ of a thing is like something that is highly highly, bóyá wọ́n ó wà in the sense like pé ó wà sensitive gan, and ó dẹ̀ tún jẹ́ pé ó wà ní royal kinní kan. I don't really, mi mọ̀ mo lè put àárín yẹn, mi mọ̀ mo lè gbá àárín yẹn kalẹ̀ pé ọ̀rọ̀ ó le gan. tó fi di pé That's my own and the view of most people tí wọ́n ń comment lé lórí òun ni pé perspective K1 The Ultimate pé àwọn àti máa ṣe bọ̀ rẹ̀ tẹ́lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò fẹ́.
Ṣé question yín nìyẹn, bọ̀dá?
Mo mọ̀ kẹ́kẹ́ pé wọ́n fẹ́ lóyè ni. Most people tó wà níbí wàyọ̀ máa support pé ẹ Alhaji nkọra, Alhaji náà, Alhaji òfàyọ̀mọ́ra. Ká ní pàṣọ ló wà ní position yìí lẹ́yìn, mo mọ̀ pé 100% people ló máa ní kó jẹ́ kó jẹ́. À ní ìwò pé kò ń ṣe ìdílé ọba mọ́, àmọ́ èèyàn dáadáa dẹ̀ ní. That's how we say it. Àbọ̀mí rè.
Ẹ ṣe gan sà. Ṣe rí ẹni tó ń wádìí ọ̀rọ̀ ló ń béèrè. Èmi wá láti Ìjẹ̀bú Òde, but Tó bá ń pè nǹkan ní ìdílé ọba, gbogbo ìlú ò lè jọba. Àwọn family kan wà tó jẹ́ pé àwọn náà tẹ ìlú yẹn dó, àwọn ló máa ní, àwọn ní ọba. Ó máa ń ní lineage, ó máa ń ní family. Ní ìlú ibi tá a ti bí mi sìn, princess ni mí. Kò ń ṣe gbogbo ìlú ó bá ṣe wà yẹn, ó ní family tó ń jẹ. A dẹ̀ máa ń rotate ẹ̀ ni. Ó bá tó bá ọba téèyàn kan bá kú níbí, wọ́n á move from my family lọ sí another one to go and jẹ, láti jẹ the next Pẹ̀tù of Òde Ayé. Tí kò ń ṣe pé kò ń ṣe gbogbo aráàlú yẹn ló lè jẹ́, because ẹni ṣe àti pé post Awùjalẹ̀ is Awùjalẹ̀ of Ìjẹ̀bú Kingdom, kì í ṣe Awùjalẹ̀ of Ìjẹ̀bú Òde o, is a paramount ruler. So à ń wò wọ́n is a first class king. Tẹ bá ka iye ọba tó wà nílẹ̀ Yorùbá, ṣé mọ̀ pé wọ́n ti ń jẹ political king káàkiri káàkiri? Ṣe rí, ó ṣeé ṣe inú àwọn abúlé kéréje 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 míì, àwọn ìlú míì, but Ìjẹ̀bú yìí ó le jù because àwọn tó ní ẹnu pa wà bẹ́ẹ̀.
Mr. Maureen, ẹ jẹ́ kí n ya yín kankan, ẹ má bínú pé mo
Ẹ go ahead.
Àwùjalẹ̀ tá à ń sọ̀rọ̀ yìí, Àwùjalẹ̀ ní over, ẹ jẹ́ kí n sọ wípé báwo mi fẹ́ exaggerate, màá ló ní màá ní gbogbo akilẹ̀ Ìjẹ̀bú, ní gbogbo akilẹ̀ Yorùbá pátápátá, kò sí ọba tó ní 600 community lábẹ́.
Okay, they have up to 600 community.
600 community ní Àwùjalẹ̀ ní lábẹ́.
Ọlọ́run
For you to know pé kì í ṣe just an ordinary ọba. 600.
Ó ti yé mi dáadáa báyìí.
Ẹ fi kún fún wọn pé gbogbo ọba ló ń dádé níjẹ̀bú. Ẹ tó fi yẹn kún fún wọn, ó yàtọ̀ sí gbogbo ilẹ̀ Yorùbá.
Ẹ ṣe àtúnjẹ, ẹ tún jẹ́ ká tún dákẹ́. So kọ́lá tó bá gbogbo ọba tún dádé ń Jẹ̀bú yẹn, a tún fẹ́ ṣí chapter míì nìyẹn.
Bí tí yóò jẹ́ níbẹ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá, but bó ṣe rí bẹ́ẹ̀ níjẹ̀bú.
A tún fẹ́ ṣí chapter míì nìyẹn.
Ẹ jọ̀ọ́, ẹ kí n sáré béèrè ọ̀rọ̀ lọ́wọ́ bùrọ̀dá ẹ, má bínú sà.
Bọ̀ ẹ jẹ́ ká
Bùrọ̀dá tó wà látàbẹ́òkúta yẹn sọ pé tó bá yẹ pé aṣíwájú ló fẹ́ jẹ, ṣé aṣíwájú lè wá sí Aláké kó wá jẹ Aláké nílé Ẹ̀gbá? Ẹ jọ̀ọ́, mo kàn béèrè question ni o.
Rárá, mo ní aṣíwájú ń claim Lagos.
Ok.
Ó ń claim ọmọ Èkó. Tó bá yẹ pé ó fẹ́ jẹ ọba of Lagos, kò sẹ́ni tó máa fẹ́ stop ẹ̀.
Èmi ò mọ̀.
Ẹni yìí náà sì yìí, ó lẹ̀ ń claim ọmọ Ìjẹ̀bú. Mi sọ fún claim ọmọ Èkó.
Ẹ wá pé
Wọn ọmọ Ìjẹ̀bú ń sọ fún yín pé kò
Àwọn ọmọ Ìjẹ̀bú ò lè gbà kí Pàṣọ gan wá jẹ kó wá jẹ Kó wá jẹ ọba níjẹ̀bú.
Ẹni kò kí ọba lẹ́ ń sọ.
Àwọn Ìjẹ̀bú ò lè gbà kí Pàṣọ sọ pé ẹ̀ ń sọ bẹ́ẹ̀ ni pé torí pé wọ́n ò like Wàsíù. Tó bá yẹ pé Pàṣọ ní í sìn, wọn ò lè gbà kí Pàṣọ wá jẹ. Anybody tí ò bá wá nídìílé ọbọ ọmọ Ìjẹ̀bú ò ní gbà.
Tó bá jẹ́ Pàṣọ jẹ́ ọmọ Ìjẹ̀bú náà, tó bá jẹ́ ọmọ Ìjẹ̀bú.
Tó bá jẹ́ ọmọ Ìjẹ̀bú tó bá wá nídìílé ọba ni.
Tó bá wá láti ìdílé ọba.
Ló bá wá láti ìdílé ẹ, gbogbo èèyàn ń get it wrong.
Kún yẹn ní sùúrù, uncle Mr. Uncle Abẹ́òkúta, ẹ ṣe ní sùúrù, wọ́n bá yín kọ́ ẹ̀ ń parẹ́. Fine, we are all open to learn and try láti enlighten ara wa ni. Ṣe rí nǹkan tá à ń kọ́ yìí, gbogbo wa kọ́ la máa jọba o.
Kò possible.
Ṣùgbọ́n kíní yẹn máa wúlò nínú ilé ẹnì kọ̀ọ̀kan wa, gbogbo wa ló lórí ẹbí. Níwọ̀n bàgbà tó bá ti jọ́kùnrin wà níyàwó wà láwọn ọmọ, ó máa wúlò nínú ilé ẹnì kọ̀ọ̀kan wa. Uncle, ṣe béèrè béèrè lọ́wọ́ yín, ṣé mo lè wá jẹ olórí ẹbí inú yàrá yín?
Kò jọ.
Kò possible.
Ok, no, case close. Fún yẹn máa sọ̀rọ̀ yín lọ.
Ẹ jẹ́ kí n béèrè, Mr. Adéyẹmí Yísà, ẹ̀yin ló kàn.
Lẹ́ o.
Ẹ kúrò lẹ́ sà.
Yes ma, yóò dáa fún gbogbo wa o.
Àmín.
Àní ṣílẹ̀ tẹ̀ lágbára Ọlọ́run.
Àmín.
Ibi tí èmi fẹ́ ti fẹ́ kọ́ mi ni pé
Larry King, can you mute yourself?
mo ní àǹfà
Ẹ go ahead.
Mo ní àǹfààní láti wà ní Dìmọ́tà ní ọdún kan, ó ti pẹ́. Ní tẹ́ bá ti kọjá wájú ilé ọba tẹ́ ń lọ sí Pélé Wúrà.
Àwọn ilé méjì kan wà upstairs, ilé méjì sí mẹ́ta, wọ́n ń ta gàrí. Àwọn Èkìtì kankan, Ìjẹ̀bú, ibẹ̀ náà ti ń ta gàrí ní Ìdìmọ̀ta. Mo ṣe alábàárù mẹ́yẹn fún 3 years. Now, inú ọjà, tẹ́ bá ti níwájú ṣọ́ọ̀bù táwọn sọ̀rọ̀, tẹ́ bá kọjá bẹ̀ wọnú ọjà kẹ́ tó gba bẹ̀ jáde sí àwọn àpè bẹ̀ ní márosẹ̀, woman kan wà nínú ọjà yẹn. Àwọn tá a jọ mú dẹ̀ máa ń rí woman yẹn. Wọ́n ní first wife Wàsíù ní woman yẹn.
Ah. Ẹ jọ, kí lorúkọ wọn?
Woman náà.
Kí lorúkọ first wife wọn yìí?
Mi ì lè rántí orúkọ woman yẹn mọ́, but tá a bá ti dé ṣọ́ọ̀bù ẹ̀ ṣá, orin Wàsíù ló sábà máa kọ. But kí ló funny bẹ́ẹ̀ ni pé wọ́n fẹ́ ní mental brain díẹ̀. So wọ́n ló bí ọmọ méjì, ọmọ méjì náà ló bí fún Wàsíù gbà yẹn. Now
Wọ́n ní nǹkan ti sọ bẹ́ẹ̀ before.
So ṣẹ́rí tèmi tí
Wọ́n ní sẹ́ lè bá àwọn get number details ẹ̀. Ọkọ̀ táwọn èèyàn sọ ń sìn nìyẹn o. Can you help us get her number and details? Tẹ bá mọ number and details ẹ̀, send ẹ̀ sí wa. Ẹ go ahead.
Ṣẹ́rí, ó ti pẹ́ tèmi ti kúrò mẹ́ẹ̀.
Wọ́n ní that is Shikirat.
Yes, yóò dáa fún yín, mummy, yóò dáa fún yín.
Wọ́n ní Shikirat lórúkọ ẹ̀. Ṣé Shakirat?
Yes, like Síkírá tí Wàsíù bá wá sígbà yẹn ní Ìdìmọ́ta, tó bá wá play, wọn ló máa sábà ń yọjú.
Wọ́n ní Síkírá lórúkọ ẹ̀.
Wọ́n máa sábà yọjú sápò Wàsíù ńgbà yẹn.
Ẹ̀yà lọ
Fine. Ṣe rí ẹni yìí, ó jẹ́ èèyàn kan tó jẹ́ pé èèyàn like ńgbà kan. Tí ẹ bá wo kinní kan nínú gbogbo àwọn Fuji musician, the first Fuji musician tó máa kọ́ lo weapon láyé is Wàsíù. Tójú ò tí là o, the first Fuji musician tó máa kọ́ lo weapon láyé is the one. And ó jẹ́ èèyàn kan, there's a lady kan tó ń sọ̀rọ̀ kan ní, ó lóun ti mọ Wàsíù tipẹ́, ó ní is a killer.
Ẹ jẹ́ a máa yí, ẹ máa jẹ́ a máa lo páìpáì.
So Ọlọ́run kó
Àbí kẹ́ sọ ní Yorùbá because torí àgọ́rí ó ní bí àwọn tó
Ẹ máa ní ẹ máa sọ wípé ìṣípayà.
So ṣé rí, lóòótọ́ ó ti ń claim kínní, ó ń fẹ́ gbẹ̀gbẹ́ ń wọ̀ díẹ̀ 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 díẹ̀. Even gan kó tó lọ, ó ń fẹ́ gbẹ̀gbẹ́ ń wọ kínní before even kí Àwùjalẹ̀ yẹn gan tó ṣaláìsí, ó ń fẹ́ gbẹ̀gbẹ́ wọ̀. Ṣé rí olórí ọmọọba tó ń fi jẹ́ yẹn, èèyàn kan sọ̀rọ̀, ó ní kò olórí ọmọọba yẹn, ó ní kò tẹ̀ ní oyè ẹ̀ẹ̀kan pọ̀ sọ pé akànfòye yìí dá ẹ lọ́lá, ó ní kò ní kan, ó ní kíni kò ní ìtumọ̀ níjẹ̀bú pé owó torí nǹkan táwọn yẹn fẹ́ jẹ náà torí gbé e fún pé àpọ́n ilé ẹja wá kíní kan ká fi pọ́n ilé.
Ó lágbára o.
But ṣé ẹ rí bí nílẹ̀ Yorùbá yìí, tẹ́ bá wo nǹkan tó ń ṣẹlẹ̀ nowadays, Ifá náà ń lò tẹ́lẹ̀.
Bọ̀jẹ̀bú ló fa.
But láwọn bíi But ẹ jẹ́ okay now, ẹ wá wo nísìn, ẹ wo nísìn láwọn bíi kan wọn tẹ̀ wá ń lò ó mọ́.
Wọ́n máa tó nǹkan wọn.
Àwọn kan sọ pé gómìnà ló fi lágbájá jọba. Ẹ wọ àwọn kan tí kinní fi jẹ ọba ńgbà yẹn ní Ọ̀yọ́ State, Ajímọ̀bí, gbogbo wọn náà padà gba kinní lọ́wọ́ wọn. Kò sí béèyàn
Ajímọ̀bí o.
Kò sí béèyàn bá ti wà, téèyàn bá ti tó, téèyàn bá ti rìn bó tiẹ̀ kéèyàn rìn, ó máa bá bó ti yẹ Ó máa ẹ ó máa òun náà máa bá bó ti yẹ kó bá a.
A lè rí bó ṣe yẹ kó rí.
Ìwọ yìí nìkan ló ń gbáyàn létí lójú agbo. Ìwọ yìí náà ló sọ fáwọn aláfa. Ṣé ọ̀rọ̀ tó sọ fáwọn aláfa, ṣé ó padà wá ń jìyà ẹ̀ báyìí?
Àbálẹ́gbò kò jẹ́ oyé wa pé ọ̀rọ̀ yẹn pé ó fi torí ọjọ́ ìní yìí náà ṣe ju ọ̀rọ̀ yẹn sílẹ̀ láti divert attention.
Àwọn ọmọ Wàláì, ẹ rí i pé àwọn àfa yẹn wọ́n ra dákẹ́ ńgbà yẹn, wọ́n sọ pé àsùn ọjọ́ ìyá ẹ̀ síwájú. Àwọn èèyàn tí a rí wọ́n máa tí ó ń sọ history ẹ Wàsíù yẹn, mo ti mọ máa yìí, ó ti ṣe dé, ó ti pẹ́.
Balógun Èkó.
Yes, ṣẹ́rí ńgbà tí máa yín, ńgbà tí Bọ́lá Ahmed president fẹ́ jẹ president, Bọ́lá Ahmed Tinubu,
Ó fẹ́ wọ Tinubu pa, ó wọ pa.
Kò sí history wọn tí ó mọ̀ ní Lagos Island.
Balógun Èkó, ó fẹ́ wọ́ wọn pa.
Ní títí dé gbogbo kò sọ́kọ̀, kò sí nǹkan tí ó mọ̀. Ó máa sọ in and out everything látòkè délẹ̀ fún ẹ, bó ti jẹ́, bó ti rìn. Bọ̀ ìwọ tó jẹ́ pé bó ti wà yìí, lóòótọ́ owó wà lọ́wọ́ ẹ̀, owó díẹ̀díẹ̀ lára ń fẹ́, òun sọmọ ìkéré mọ́. Nígbà tó bá fẹ́ jọba nírúbẹ yẹn, tó ní tà ló ní pẹ̀lú sí méjì àbí mẹ́ta. Tó bá fẹ́ jọba, tó ní pẹ̀lú sí méjì àbí mẹ́ta.
Wọ́n tẹ̀ ní bí ìgbàlẹ̀ ká méjì tó bá là ó ṣe.
Ṣógun ò ní wọ̀lú. Ok, now tó bá tẹ̀ sọ pé lóòótọ́ ó jẹ́ lóòótọ́, ṣé ó gborí adé lọ máa kọrin ni?
Kò sí nǹkan Ọ̀nà àtijẹ́ nìyẹn, iṣẹ́ ọwọ́ ẹ̀, iṣẹ́ ẹ̀ nìyẹn náà.
Because I don't understand. Because nǹkan tó fẹ́ ṣe ni pé you want them to be seeing you, ìwọ ló wà bí, ìwọ lélẹ́yìn lọ́hùn, ìwọ ni bí. That is why tẹ́ fi rí òun pẹ̀lú Saheed Òṣùpá tó ń fi gree up till now, because he know that Saheed Òṣùpá can do undo.
Ẹ ṣeun.
Ó mọ̀ bọ̀bọ̀ yẹn ò gbà fún right from beginning. Tẹ́ bá wo nínú Fuji musician, kò gbà fún right from beginning. Because ó mọ̀, ah, ṣebí àwọn sọni tí Adéṣọ́kọ̀, àwọn kankan wọ́n sọ̀rọ̀.
Ọba orin lòun, òun lọ́ba orin, òun lọ̀gá gbogbo wọn, àbí?
Nígbà tí wọ́n fi òun jẹ ọba arin, kí ni Barrister sọ? Barrister lòun ò sí lé náà.
Fi ìjọba orin ọba Fújì ni wọ́n fi ra wọn jẹ.
Ok, Barrister lòun ò sí nílé. Ok, now nígbà tó fẹ́ jẹ, Barrister lòun ò sí nílé. Ìbàdàn náà dẹ̀ ti fi ẹ́ jẹ kínní. Onígbà Barrister lòun gbà tóun dé, òun kàn déédéé gbọ́ ni.
Wọ́n ti ní èèyàn gbọ́dọ̀ Èèyàn bá ta ṣẹ̀gẹ̀rẹ̀.
Òun dẹ̀ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀.
NTA NTA Ìbàdàn náà fi NTA
Wàhálà wà o.
NTA Ìbàdàn náà ti ṣe.
Jọba orin náà. Ọba Pálí ni ọba cardboard ṣé ọba ni
Barrister wa ní òun ò ṣe fò sókè ńgbà yẹn.
Ọba orin kọ́.
Cardboard ló wà lórí ẹ̀.
Barrister wa ní òun ò ṣe fò sókè.
Mr. Adéyẹmí, mo tún láyọ̀ láti sọ fún yín lẹ́ẹ̀kan sí, torí kò pẹ́ tẹ́ ṣe join wa, pé Wàsíù kò wá láti Ìjẹ̀bú, kò tán mọ́ wa rárá o.
Ẹ̀hún náà ni mo ló ń pẹ̀pẹ̀ wọ̀ ni.
Èmi fẹ́ wá gba èmi fẹ́ wá
Mọ̀ pé kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ni mo ọlọ́yẹ ẹlẹ́dẹ̀ wọ gbà.
Full blown ọmọ Èkìtì ni o.
Èmi fẹ́ wá gba 20 million lọ́wọ́ Sister Maureen ní ṣé gbàgbé tí mo sọ fún yín pé màá fún yín 20 million
Full blown ọmọ Èkìtì, nǹkan tí mo ti tẹnu mọ́ látọjọ́ yìí.
Ṣé ẹ rántí?
Òun náà ní
Ebi mèrè.
Ẹ̀lẹ́ Sister Maureen, ẹ káalẹ́ o.
Balógun yẹn wá
Kò tí ì kàn yín. Ẹ mute. Ẹ jẹ́ ká máa ṣe ọ́dálì, mo bẹ̀ yín ni. Ó máa tó, ẹ jẹ́ kó ní kálukú take go ẹ̀. Mr. Adéyẹmí, ẹ round up, ẹ ṣeun sir.
Ẹ má bínú, so kọ́lọ̀ kó ṣàánú wa ni. Wọn tábà ní béjò bá ti gùn láti dáná sun, á dáná sun lé. So kọ́lọ̀ kó ṣàánú wa.
Ah, Ọlọ́run.
Mr. Adéyẹmí.
Ẹ ṣé mà.
Mr. Adéyẹmí, ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan nípa Jimobi, nípa àwọn tó fi jọba. Ṣé ẹ rí, to be honest with you, nǹkan tájúmọ̀bí fẹ́ ṣe nígbàdàn gbà yẹn, nǹkan yẹn dà.
Kò.
Màá fún yín nídìí ẹ̀. Ìdí ẹ̀ ni wípé ẹ lọ wo ọba àbá irú bàbá Adédùbú, ẹ̀kẹta Olúbàdàn náà wà tí wọ́n fi gbéṣẹ̀ o, tí wọ́n lè padà débẹ̀. Ajímọ̀bí fẹ́ ṣe kinní yẹn kó dàbí Ìjẹ̀bú, Ifẹ̀, àwọn nǹkan kan tí understand, tí kálukú náà máa entitled, kò ní sí pé èrò bóyá bíi 200 máa wà lórí queue Olúbàdàn kan tó ti yé yín.
Stokes, can you mute yourself, please? Stokes, máa yọ yín o.
Mr. Adéyẹmí náà ni.
Okay, go ahead, please.
Ẹ mọ̀ ẹ mọ̀ pé Ìbàdàn
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ hold on, ẹ hold on. If you join the program, ẹ jọ̀ọ́, tẹ́ bá ti ń join, ẹ máa mute ara yín. Ẹ ṣé. Ẹ go ahead, Mr. Adéyẹmí, ẹ round up, sir.
So nǹkan tí Ajímọ̀bí náà fẹ́ ṣe nìyẹn.
Ẹ mọ̀ pé Ìbàdàn ló ti ń tò right from beginning.
Ẹ wọ́n Wọn kì í fọ̀dọ́ jọba.
Wọn ò ń fọ̀dọ́ jọba Ìbàdàn. Àgbàlagbà ló fi ń jẹ́.
Iṣẹ́ ìmọ̀ búbàdàn ṣe ń jọba wọn, wọ́n ti máa ń rólé, wọ́n ti máa ń rólé kí wọ́n tó máa
Aṣíwájú, Ìjẹ̀bú la wà yìí, ẹ jẹ́ á dúró lórí Ìjẹ̀bú, ẹ jẹ́ á dúró lórí
Nǹkan tí wọ́n sọ ni mo fẹ́ mú jáde ń bẹ̀ yìí, mo kàn sáré mú bẹ̀ yẹn wá ni a sọ̀rọ̀ lórí ẹ̀.
Sí báyìí.
Ká ní pé wọ́n bá gbàgbà yẹn ni, èrò 100 ò ní sí ńlẹ̀ f'Olúbàdàn nìkan, kálukú á máa di ọ̀kábíyèsí ọlọ́mí ọ̀fọ́mí, kábíyèsí alápàtà ọ̀fàpàtà, kábíyèsí onídòó ọ̀fìdó. Kò ní jẹ́ pé onídòó náà yìí máa wà ní line ní mọ́gàjì tó yìí fẹ́ lọ́dọ̀ Olúbàdàn ẹyọ kan. Nǹkan sáájú mọ̀ fẹ́ di nìyẹn.
Okay, sir.
You dey find real Yoruba gist,
Culture, truth and vibes na here e dey. Àròlé Baba Tẹ́ntẹ́n Media, no dull am, subscribe sharp sharp.